Kẹ́ rọra ṣe, rọra ṣe. Òrékè lẹ́wà, rọra ṣe, rọra ṣe. Ìgbà pẹ̀lẹ́ tí ẹ rí kì í fọ́, rọra ṣe o, rọra ṣe. Àwo pẹ̀lẹ́ tí ẹ rí kì í fàya.
Rọra ṣe.
Adéníkẹ́, rọra ṣe.
Rọra ṣe.
Òrékè lẹ́wà, rọra ṣe.
Rọra ṣe.
Adúmáradán, rọra ṣe, rọra ṣe o, rọra ṣe. Adéníkẹ́ fẹ́ ṣọṣẹ́ fẹ́.
Ọ̀rọ̀ yẹn yà mí lẹ́nu kankan. Ìwọ nìkan bí lè ṣètò. Nígbà tí ìyàwó ẹ ti travel out báyìí, ó tiẹ̀ wò pé inú ilé yìí o, bí a kò ní gate man ni o. Ìwọ nìkan ṣo. Kò sẹ́yìn nǹkan tó ń bẹ dáná oúnjẹ. O tún wá wo ẹ̀ ṣoṣo bó tẹ̀jọ́ ọmọ kékeré òlò kékeré kan tó máa máa tọ́jú ẹ̀. Kó máa tún ẹ lẹ́jẹ̀ ṣe ọmọ gbogbo.
Hey, sweetheart.
Baby.
How you doing?
I'm fine. Ṣé àgbẹ̀rẹ̀ kan? I need láti take time láti máa favourite yín lórí.
I know you're going to get me the best. Ṣé ẹja wà mẹ́ṣà?
Yes. First thing tí mo kọ́kọ́ get ni.
Oh, very good. Ohun tó máa ṣe fún mi, wàá tètè bá mi sè so that ọ̀rẹ́ mi náà lè jẹ́ ńbẹ̀ kó tó lọ.
Oh.
Ẹ mo fẹ́ kó tọ́ ọbẹ̀ wò kó mọ̀ pé rere lolúwa.
Ọ̀rẹ́ yín ni wọ́n.
Ẹ ọ̀rẹ́ mi ni.
Ah, ẹ ra sá.
Ẹ rọra. Báwo ni ṣe máa pa ọ́?
Fine, sir. Ẹ mo fẹ́ tètè lọ ṣe ìsìn.
Fẹ́ kó jẹ́ ńbẹ̀.
Okay.
Kó rí dán.
Okay.
Yeah. No, èsì ọ̀rọ̀ ẹ nìyẹn. Ọ̀rọ̀ tó sọ sílẹ̀. Ẹ èsì ẹ ni mo fún ẹ, òun ló ń lọ yẹn.
Lẹ́tọ̀ wọlé. Ó fáyín bàjẹ́bàjẹ́.
Sọ sókè. Gbogbo wọn náà fine. Bàjẹ́ tó dájú nú wọn lèmi mú yẹn. Àwọn yòókù ẹ̀ ló láwọn ọ̀rẹ́ tó fine gan tó. Ah! Ètò ti bímọ rí wọn àánú wọn.
Ó ti bímọ.
Ò ní mind.
Ọmọ bíbí òun ṣe àrùn ṣùgbọ́n náà ti bímọ.
But tó bá jẹ́ pé kán kéèyàn fine kán dẹ̀ tọ́jú ẹ̀, wọ́n á tọ́jú ẹ̀ pa.
Ó máa bá mi wá kan náà wọ́n yìí o.
Tó máa tọ́jú ẹ̀.
Ọ kékeré nìyẹn.
Ọmọ bíbí ò ń ṣàrùn. Ẹ PJ ìjọba pẹ́ o. Àwọn pẹ̀ kí wọ́n wá ìjẹun ẹ̀ kó lè lọ.
Ìwọ pẹ̀lú diet ìṣá.
Ọmọ ẹ̀kọ́ better ìgbà tí n bá lọ dípò mo sanra rẹpẹtẹ ń sìn. Àwọn náà ló wá ní pẹ́lẹ̀ pàkún lórí ẹ̀, ìyàwó ẹ̀ ti tóbi jù. So kó tó di pé màmá sọ pé mo ti rọ̀bọ̀, mi ò lè dágbéra mi mọ́, mi ò ṣe dáadáa lórí bẹ́ẹ̀dì mọ́, mi ò ṣe kinní kan mọ́, òun náà ṣe tètè àwọn pé jẹ́ kí n caution ara mi by eating fruits. Tí n bá ń jẹ fruit, ọkàn mi balẹ̀, mo mọ̀ wípé at least máa ṣe flexible fún ẹ. Gbogbo ohun tó wà ń bẹ̀ yẹn náà lẹ máa jáde, lẹ máa lẹ́ẹ̀rí lẹ̀ palẹ̀, máa ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ní pákó. So lèmi náà ṣe wo pé kí tètè ya máa wo bí ṣe máa ṣe tí máa tọkọ mi lọ́rùn gbogbo gbà.
Wọ́n mi bọ̀ sùn. Dúnú, ṣé ó fi ìgbà kan máa ń wù mí rí ṣá? Èmi tí mi ò jáde, ṣé wèrè ló ń pè mí ni?
Ẹ ó mọ̀ pé àwọn ìyàwó lè ní wọ́n bá ti tó bá ti di pé wọ́n ti wà nílé ọkọ, àgàgà tó bá ti ń bímọ, wọn á kọ́ dẹ̀ra lẹ́ṣà. Ìmí wa máa wò pé àwọn ẹgbẹ́ wa wà kan táyé pé tá a bá rí wọn, máa wò pé a máa fẹ́ lè máa kúnlẹ̀ kí wọn níbi tí wọ́n ti dẹ̀ra lẹ̀ dé. Báwo lọkọ̀ òṣè ni máa káàkiri? Ẹ̀yin ò tí ẹ̀yàn ò dẹ̀ra lẹ̀ gan, a sì kún síwájú, akúnsẹ́yìn, àṣẹ dáadáa, wọ́n sì ń jáde, ẹ̀ ń bọ́ ta lọ́wọ́ lẹ̀ pa. You understand? But kóbìnrin wá wà kókò dára lẹ̀ nítorí pé òun wà nílé ọkọ, kó wò pé kò tún síbi tóun fẹ́ lọ mọ́. Ọkùnrin ò like kó jí láàárọ̀ kó máa rí ohun tí ò dáa. Ah, ẹ fẹ́ kẹ́ máa jí kẹ́ máa rí wa báyìí ni. So rọra fi mílẹ̀ jẹ́ diet.
Ìta náà ń lé kiri gbòòrò bẹ̀rẹ̀ nìyẹn, ó bẹ̀rẹ̀ tiẹ̀ ẹ́ orí màá dì àmọ́ wọn ní owó ojú ẹ díẹ̀ kí n tó jáde ni.
But ọ̀rọ̀ wà òde.
Kí tún nìyẹn báyìí o?
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa yìí náà ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Ìwọ náà wo gbogbo bí inú ilé ìṣeré, àdágbé àdáfà gbogbo yé èmi nìkan, èmi àti ẹ pàṣọrò nínú ilé. Èmi fi pé bóyá káwọn ọmọ yìí kan wá parí education wọn níbí báyìí. We have good schools here now.
Wọ́n mi bọ̀ sùn. Ṣòrí nǹkan tó ń sọ ó normal torí pa bí àmọ́ ni ẹ. Bọ́ jẹ́ ká tún fi ọ̀nà kejì wò. Tá bá ní ká kan ọmọ ẹ̀ wálé, èmi tí mo ní kó máa lọ school ní òkè òkun mọ̀ nǹkan tí mò ń ṣe. Ṣé bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí? Jẹ́ kí ọ̀rọ̀ school Nàìjíríà fèní kúfọ̀ ládìde ni. Ìjọ ọ̀nà ọmọ ẹ̀ fẹ́ kàwé wọn tán. Ìjọ ọ̀nà fẹ́ ṣe tán school. Òbí my dear, tán bá ti jáde institution, màá ní kó máa bọ̀ nílé.
Èmi ò kàn fara mọ́ ṣá.
By the time tó bá máa fi padà dé ńsìn, wọ́n á ti mú gbogbo ìṣe àti àṣà wa kò ní sí lára wọn mọ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá lọ báyìí, mo wá wo bọ́n ṣe ń ṣe ìṣe àti àṣà wa àti gbogbo ẹwà ìṣe wa, gbogbo ẹ̀ ló ti fi wọ́n lẹ̀ lọ. Ṣé èmi ni Bọ̀sún máa rí ló máa wá kí lórí ìdúró tẹ́lẹ̀ tẹ́ kó tó kó Nàìjíríà gan sádọ̀bálẹ̀ ni ó wá di pé hi mọ̀ mú kàn kiss mi. Ṣé bó ṣe máa ṣe bí gbogbo kinní ẹ̀ máa jẹ kiss ṣe? Wọ́n ti fi àṣà wa sílẹ̀, ẹwà wa ò sí lára wọn mọ́.
Èmi ti gbọ́ nǹkan tó sọ, ṣùgbọ́n màá mọ nǹkan tí màá ṣe sí.
Bá mi gbé ìgbésẹ̀ lórí ẹ̀ jàre. And then besides that, this house is too big for the two of us. Èmi àti ẹ pàṣọrò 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 náà.
Ṣé ìwà àpárọ̀? Tó bá sọ fún mi pé Kọ́lá máa ṣíwájú ṣèwẹ́ ní ṣé wọn kí wọ́n máa sọ pé rọ̀ ni.
Àyànmọ́ ni gbogbo ọ̀rọ̀.
Àyànmọ́ ni o, àyànmọ́ tí wọ́n yàn yẹn ṣe kinní gan-an. Ọ̀pọ̀ wá ṣe wedding kan ṣe kankan ló ń ṣe kinní fún mi. Yóò jẹ́ pé ìjọba náà owó tó náà yẹn ti pọ̀ jù. Ọ̀pọ̀ kí ló ṣẹlẹ̀ Kọ́lá bolo ti rówó? Èmi mi understand, owó tó náà yẹn ti pọ̀ jù. Tẹ́mi bá nọ́rú owó yẹn lórí obìnrin, to God, mo máa bọ́ obìnrin yẹn, máa gbé sínú ilé mi nífẹ̀ẹ́ kó ṣe wàhálà kankan. Owó yẹn ti pọ̀ jù, kí ló ṣe bolo ti rówó yẹn gangan?
Jẹ́ kí n sòótọ́ fún ẹ. Ṣeré mi tó ń wò lórí ìjòkó, èmi gan lé ẹ̀kọ́ máa pè lọ láìpọ̀. Mo fi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí fún ẹ. Gbogbo owó tí wọ́n náwó nìyẹn pátápátá mi ní ₦1 náà. Di olú owó tí mo ná ni pé mo ra bàtà bàtà bí dà pé mo like ẹ personally, jẹ́ kí mo rà látòrí tie lórí shirt títí dé singlet ẹ̀gbọ́n ló rà. Èmi mo ṣe máa parọ́ fún ẹ ṣe fẹ́ nà mí ní az ẹ̀gbọ́n sí gbogbo ẹ̀ náà, ṣé mo ń parọ́ ni? Ẹ̀gbọ́n ló ra everything.
Nǹkan tó ń sọ ẹ̀kọ́ ṣírọ́ ló ń pa o. In fact, ẹ̀gbọ́n ẹ̀ ló ra everything tó fi lóyún jẹ tó sè. Àdúrà kan wà tí mo máa ń gbà, ọmọ kò mọ̀ pé kò lè gbà mọ́ ni. Ká ló possible kí n fi wé ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ gbọ́n mi. Ah, things are better for
Mi ò kò lè possible mọ̀ because àwọn akọ́lá lẹ́gbọ̀n tiẹ̀ síta. Ìgbà tẹ́gbọ̀n ń bọ̀kadà wọ ẹ̀gbọ́n ò.
Àwọn kọ́ àwọn akọ́lá ní kẹ́gbọ́n ẹ lọ. Ẹ̀gbọ́n ẹ wá ẹ sọ̀tọ̀ fún mi ṣe. Nǹkan tẹ̀ sọ ni pé ẹ̀gbọ́n ẹ̀ ló ná gbogbo owó yẹn.
Ó tó kẹ́gbọ́n try àgbà tẹ́gbọ́n wá school mọ̀kọ́ tẹ́mi ti ṣe fẹ́ gbọ́n ni. Máa fi káàdì ránṣẹ́, máa jí bẹ́ńbẹ́, máa fi ṣánṣán ránṣẹ́ sí school, tẹ́gbọ́n náà fi ṣe ibi atọ́ fi yà bíà.
Bọ̀bọ̀ gbà pé nǹkan tó ṣe sílẹ̀, nǹkan tẹ́gbọ́n yẹn ṣe ti pọ̀ jù. Ẹ̀gbọ́n ló ná gbogbo owó yẹn.
Ẹ̀gbọ́n gbọ́dọ̀ ṣe.
Ẹ̀yìn kò sí wàhálà náà, bẹ́gbọ́n ṣe náà ẹ̀gbọ́n try náà ni wọ́n wá ṣe máa wá bẹ̀rẹ̀ tiẹ̀.
Ah, again.
Ẹ̀yà àwọn farabalẹ̀, ok, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé nǹkan tó máa ná lálẹ́ yìí máa pọ̀ sí ju ohun tẹ́gbọ́n náà lọ.
O fẹ́ mú nǹkan mi lẹ́yìn ilé tó mú yìí.
Mo máa mú nǹkan mi, mo ti pọ́ ọmọ mẹ́fà nìkan lèmi.
Ìjọ tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Wàá ṣe rẹ̀ rẹ̀.
Kò mọ̀ jẹ̀bi báwo ṣe ṣe wedding ni.
Ẹ kò má tà.
Àìrọ̀ ò gbọ́dọ̀ ṣe irú ẹ̀ mọ́.
A ò ní ṣe irú ẹ̀ mọ́. Ìwọ náà wẹ̀dùn nílé jáde lọ mọ́.
Ẹlẹ́dàá ò ní jẹ́ kí.
Ẹ kí ló wá dé tán ní kí n má ṣe irú ẹ̀ mọ́? O fẹ́ tó wọ́n lè gba èdè ẹjẹ jollof rice. Kò má jẹ àsáró, kò má jẹ poundo, kò má jẹ bàbí sẹ̀mú mọ́. Ọ̀rọ̀ combination of things ló jẹ́ balance diet. Bẹ́ẹ̀ pé wọ́n jọ ń lọ.
Kí ẹ jẹ́ pé wọ́n jẹ́ ìgbà tó àwọn mẹ́fà lèmi ní kan wá tẹ́lẹ̀.
Má dà lérú, má bọ̀ má bọ̀ má bọ̀ kíá. Owó kọ́ má bọ̀.
Ìwọ náà tún lè dọ̀
Tó bá mọ̀ pé wọn ò láìkí tó lẹ̀.
Tó slim díẹ̀ yẹn. Ìwọ náà fẹ́ máa fi mí
Ọmọ tó mú jọ. Ṣàyẹ ẹ aláfààní báwo ni? Márùwá ṣe ń tà rí.
Ee babe, kí ló ṣẹlẹ̀? Ibo lẹ wà? Ibo lẹ wà? Nù kò ṣẹ́yìn mẹ́fà lẹ wá wá sí. Ẹ máa ẹ ṣe ní dọ́sìn. Kó làkúlà kú jẹ́ bẹ́ẹ̀.
Ó lè kárí kó pọ̀ kó dùn kó pẹ́.
Ọ̀rẹ́ ìmọ̀ èmi ti ní ọmọ tó ń tọ́jú mi láàrin wọn. Tí wọ́n ní kó wá wò dáadáa pé o ló fẹ́ mẹ́.
Lọ́kọ̀lẹ́ tó ṣe ohun tó wà láàrin ní.
Nbò ọ̀rẹ́ irọ́ irọ́ à. Ọ̀rọ̀ tó bá promise kó máa ṣọmọ ẹ̀ dáadáa ni. Because no, because tó bá délẹ̀ tán á máa sọ pé ah, through èmi ló ṣe meet ẹ̀, ìyá rẹ̀ ń jẹun.
Sẹ́, I don't trust me.
Mo trust ẹ bẹ́ẹ̀ ọmọ yìí ah. Àbí ta ní ẹ̀kọ́ ló sọ?
Ó ní mo sọ tó ní ọmọ tó kọ́ lọ yẹn.
Kò easy bẹ́ẹ̀ o. Ṣé
Máa tọ́jú ẹ sí.
Ìwọ yìí. Péjú. Péjú.
Oh, he's there. Oh.
Thank you. Omi kókó ló ń bá mi sọ̀rọ̀ kan sí. Ó ní ọ̀rẹ́ yẹn ló ń like ẹ̀. Mo dẹ̀ sọ fún un pé ṣé ó like ẹ̀ àbí ó kàn fẹ́ pa ọmọ ọlọ́mọ jẹ? Ó dẹ̀ rárá pé òun fẹ́ for keeps mi, pé òun máa fowó bá lò, ó máa tọ́jú ẹ̀, ó máa ṣe gbogbo wọn bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ pé kó má fi ìdọ̀tí rẹ́ àwa lára o. Lẹ́ni bẹ́ẹ̀ kọ́kọ́ wà náwó fún ọkọ̀.
Kò sí wàhálà. Wọ́n má ṣáà ti ṣọ́ ọ̀pọ̀ máa bá mi tọ́jú ẹ̀.
Kọ̀ọ̀kan náà lẹ́yìn méjèèjì. Lọ́sìn sọ pé ṣé màá tọ́jú ẹ̀, ìwọ náà tún lè sọ pé ṣé màá tọ́jú ẹ̀. Mo ní màá tọ́jú ẹ̀, ṣé kò sówó lọ́wọ́ mi tí màá fi tọ́jú ẹ̀?
Àwọn àjẹ́ kò fi dọ̀tí jẹ kó fẹ́ bà family wa jẹ́.
Ó wà ga o.
Ó ga, ó ga gan iṣẹ́.
Ṣé kò sówó lọ́wọ́ mi tí màá fi tọ́jú ẹ̀?
Wọ́n bá ti sọ bẹ́ẹ̀.
Nǹkan tó sọ nìyẹn, ẹ kó wá di at the end of the day, àwọn àjẹbí torí mi ò fẹ́ ká jẹ̀bi.
Bẹ́ẹ̀.
Ìwọ kọ́ ẹ̀ tapá ayé.
No, no, no. Níkẹ́, Níkẹ́ gbogbo. Excuse me.
Ẹ kó wá sí sáré. You are beautiful.
Thank you.
Lè orúkọ ẹ̀.
What's the name?
Ọlánìkẹ́ lórúkọ mi, báwọn èèyàn máa ń pè mí ní Anikishaya.
Anikishaya.
Yeah.
Wow.
Anikishaya.
Aniki pepere.
Thank you.
Máa tọ́jú ẹ.
Really?
Ọlọ.
That's a good one. Ẹ lè fi ìtara yín o.
Thank you.
Thank you.
Ìtọ́jú ẹ̀ ní ọ̀ pé kó fowó ba lọ rí.
Máa tọ́jú ẹ̀ bó ṣe lérò lọ. Torí tí bá sì ti ṣe ọmọlúwàbí pẹ̀lú bí bá ṣe mú wa lọ yìí, Ọlọ́run wá gbádùn. Ṣé you get? Torí ẹ òótọ́ o, obìnrin pọ̀ káàkiri, àmọ́ mi kàn mọ nǹkan tó dé tí mo fi nífẹ̀ẹ́.
Wow.
Tí èmi àti torí tèmi àti ẹ bá ti ara bọ̀ tán, àwọn nǹkan tó expect máa ṣe fún ẹ, mi lè sọ. Tí ẹ dùn náà, sórí gbogbo tí mò ń ṣe fún ẹ tó ń ju ẹ lójú yẹn, primary ṣì nìyẹn.
Wow.
Sórí nǹkan kan tó kàn lè dùn mí bẹ́ẹ̀ ni pé tó bá gbọ́ràn sí mi lẹ́nu. Ṣé you get? Àìmọye nǹkan tí mo ṣe máa ṣe fún ẹ. Mo ní láti ṣí ibi tó ti máa máa tajà fún ẹ.
Wow.
That is number one. Number two, máa gbálé fún ẹ. Ibi tó máa máa gbé.
Oh my God, Chief, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much, ẹ ṣé gan. Ẹ̀yin náà ẹ dẹ̀ máa enjoy mi gan, mo promise yín.
Sórí nǹkan tó bá ti fẹ́ lọ́wọ́ mi, béèrè. Ṣé you get? Okun mọ̀ pé bí mo wà yìí, mo níyàwó lé. Àbí mo kàn nífẹ̀ẹ́ sí ẹ naturally ni. Bọ̀kọ́ tó kàn máa dùn mí bẹ́ẹ̀ ni pé kó má gbọ́ràn sí mi lẹ́nu. Àbí pé bóyá kò kàn máa sọ pé òun kọkùnrin kan káàkiri kí wọ́n á máa lọ ká ẹ pé òun ṣe ṣe kú ṣe. Ah, mi ò lè sọ bó ṣe máa dùn mí tó.
Chief, mo promise yín pé mi ò ní bá yín lójú jẹ́, mo dẹ̀ máa máa múnú yín dùn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much, ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ah, inú mi dùn.
Fìyàn sílé ẹ wá ń dọ̀kà láàmú kiri. Fìyàn sílé ẹ wá ń dọ̀kà láàmú kiri. Ẹ ti gbàgbé Elédùwà tí ó gbẹ̀san o. Tí ó bẹ̀ṣẹ̀ wò, tí ó bẹ̀ṣẹ̀ wò lọ́dọ̀ alágbèrè wò.
Ó dẹ̀ ń sá lọ, ń sá lọ.
Tí n bá ti ń gbọ́ yes yes, ọ̀rọ̀ tó ti wà nìyẹn.
Ẹ ọ̀rọ̀ owó ni o ṣàmọ̀ pé èmi ni mo máa ń mú meeting next fún àwọn ọ̀rẹ́ mi. So mo dẹ̀ máa nídìí láti dáná.
Mo máa tún dáná. Owó iná ni àbí? Owó.
Owó ni kókó.
Owó àtobìnrin wọ́n jọ ń rìn pọ̀ ni.
Ìwọ náà ló ń jówó ni kókó, kò ṣe pé bóyá fault mi ni.
Kò ṣe fault ẹ̀. Jẹ́ kí n fún ẹ check àgbà.
Ẹ fún mi check, iṣẹ́ ọkọ. A lọ gbà fúnra mi.
So ìbílẹ̀ kò sí báyìí ń bí ṣá.
Ó jọ, ṣé wọ́n ní báírò ń bẹ́ẹ̀ fún mi jọ?
Ah, rárá màmí, ò ní pen lọ́wọ́ mi.
Mo jẹ́ sáré lọ bá jẹ́ sáré lọ mú báírò ẹ̀.
Àbí
Jẹ́ irọ́ irọ́ irọ́, jẹ́ lọ mú báírò wá fúnra mi. Máa dé sí.
Obìnrin pẹ̀lú owó ṣá.
Rántí ọ̀la ìwọ àgbáyà, rántí ọ̀la, ọ̀la, ọ̀la.
Obìnrin àtowó.
Ọ̀la tí mo ń wí ni máa ń ṣe tomorrow. Ọ̀la tí ó kẹ́ bí kára rẹ̀ sámọ̀hún sọ.
Ṣé mo wọ́n ní kókó lọ sí láti amaze?
Rántí ọ̀la o, rántí ọ̀la o, àgbáyà rántí
Ó actually mi pé àwọn wọn tún set gbogbo eléyìí fún ẹ. Na wà. Ah,
Ojú ẹ̀.
You mean everything?
Mímí náà ṣe rí nìyẹn o.
Damn girl, you're lucky.
Honestly.
Oh my God. Babe, you know what? You are enjoying.
Ah, ó tiẹ̀ mọ̀ nǹkan tó fọ́ nìyí. Kò sọ fún mi tẹ́lẹ̀. Ó kàn ní ẹ, Ọlánìkẹ́ o, mo níbi kan tí mo fẹ́ gbé ẹ lọ. Ah, ẹ jẹ́ ká lọ. Bá ṣe débi báyìí tí mo, ah, ìwọ ló ní ilé yìí, ilé tí mo ẹ̀ṣẹ̀ gbà fún ẹ lélẹ̀. I was like, wow. Mi nìkan tán. Ah, tó bá ní ẹ, Pẹ́pẹ́ sí o, mi ò tí ì ṣetán, mi ò ṣe bẹ̀rẹ̀ ni. Oṣù níbì kan tí mo fẹ́ mú ẹ dé, mo ní another surprise fún ẹ. Okay. So another surprise ni mo ń dúró dé, ọ̀rẹ́ mi o.
Oh, actually mean pé Chief Owónikókó ṣì ní another surprise fún ẹ after all this.
Chief Owónikókó náà. But ṣó lè bí pé ìjọ́ tí mo rí màá yẹn kú tí ẹ jẹ́ ẹni tó ní change lójú mi at all.
Don't say that again. Wọn kì í judge èèyàn bẹ́ẹ̀ yẹn.
Oh girl, you go girl, enjoy.
Anyways, I'll try.
Oh yeah, I'm blushing. Thank you.
Má kàn gbàgbé nípa packaging.
Oh yeah, you can say that again.
Ṣòro ẹ, gbogbo bó ṣe ń ṣe kò yé èmi mọ́. Everything tó dẹ̀ ń go on ni mò ń gbọ́. Ṣòro Yorùbá ní tára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò búburú, tá a bá tètè sọ fún ẹrẹ húrú ẹrẹ kò ní jẹ́ káwa gan ká sùn lóru. I'm telling you, you're doing it too much, ó ti ń pọ̀ jù. Gbogbo bó ṣe ń ṣe lèmi ń gbọ́ o. Gbogbo bó ṣe ń ṣe tó ń ṣe làwùlàwù, gbogbo ẹ̀ mò ń gbọ́. Sí ibi náà, ibi ló ti pàdé èèyàn tí wọ́n matchmake yín, ó dẹ̀ wá mọ̀ yẹn ọmọ ọ̀ṣọ́ tán, ó mọ̀ yẹn ọ̀ṣọ́ jẹ́ ọ̀ṣọ́ lọ, àti ẹ̀ ń rí ẹ̀ ń bíbá ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ń dánwò lèmi ń gbọ́.
Ta ló sọ gbogbo eléyìí fún ẹ?
Ó ṣe títí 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 títí, ó gbé ọmọ yẹn, ó gbé lérí ju ìyàwó ilé ẹ lọ. Yes, ah, ewu ni àá sórí tá a bá ń bára wa rìn, tá a bá lè sòótọ́ fúnra wa, a kàn ń tọ́ra wa jẹ ni o. Ó better ká kú máa ṣọ̀tá o. Yes, tá a bá ti lè sòótọ́ fúnra wa, ká máa pátápátá ká má kíra wọn. I'm telling you. Sórí ibi tílẹ̀ ṣúdẹ̀ yìí, mo mọ̀ pé tó bá make 300,000 gbà ó báyìí, 200,000 nù ẹ̀ wàá kó fọmọ yẹn ni, 100 yẹn ló wàá lọ pín fún ìyàwó àtọmọlé, wàá tún fi díẹ̀ sápò.
Wọ́n tún ṣọ́ mi dé level yẹn.
Bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ni, because tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n ní sọ fẹ́mi. Ọ̀rẹ́,
Mo gbádùn ẹ.
àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí gan-an. Obìnrin ò ṣe pọ́n lédè level tí wọ́n ń gbé wọn lọ yẹn. Yes, tó o bá mọ bó ṣe ń ṣe, wọ́n á fa ẹ̀ sí rìn, wọ́n wá ní fa ẹ̀ sí rìn lásán, kì í dẹ́ ń ṣe lásán ló máa bẹ́ẹ̀ ṣe. Wọ́n á ṣe débi pé wọ́n lè máa fi nǹkan sẹ́nu gba owó lọ́wọ́ ẹ̀.
Fẹ́mi.
Ṣé bóbìnrin ni?
Láíláí láíláí.
Ló ń jẹ́ láíláí. Kó tó mọ tó ṣẹlẹ̀, o ti gbàgbé ìyàwó ilé ẹ̀, o ti gbà tọmọtọmọ ló máa lè dànù.
Wo bí lọ sí, jẹ́ kí n kankan yé ẹ. Sórí ọ̀rọ̀ obìnrin, ká fi wí ọ̀rọ̀ oúnjẹ ni. Nígbà tí mo bá máa sọ pé òun jẹ ẹ̀bà láti jọ́njọ́ ẹ̀, kókò tó ní kóun change, kóun tó tọ́ rice o. Ọmọ yẹn dàbí rice nínú ilé ayé mi ni.
No, wọ́n rí nù, ṣé wọ́n parọ́? Àwa ò wá lè máa wẹ̀ kí nǹkan bàjẹ́. Nǹkan tẹ́mi sọ fún ẹ nìyẹn, kò lè má bàjẹ́ ká máa wo à ń ṣọ̀rẹ́ tó dáa nìyẹn. Tí èmi bá rí nǹkan tí ò dáa tí mi ò bá lè sọ fún ẹ, then woe betide me. Yes.
Ẹ̀yin guys, kí ló ń bọ̀? Èèyàn. Ó yá, Kúnlé lélẹ́yìí, Bíọ́lá ńlá, èèzì, kí ló ṣẹlẹ̀? Àìwá ẹyọkan lẹ mú ni, kí ló ṣẹlẹ̀?
Ní wàá kan fẹ́lẹ́ ṣe fàájì náà ọkọ̀ tó dé ni.
Ẹ jẹ́ kọ́kọ́ tí wọlé náà, àtẹ́kùn mi ò gbúdọ̀ dọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ wọlé, ò gbúdọ̀ dọ̀ rárá o. Àwa òkè gan. Ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, ẹ mí ti baby mi. Baby mi. Tó ń tọ́jú gbogbo ẹ̀ fi ń dán tó kọ̀ọ̀kan kò yẹ wọn gbọ́ ọwọ́ ẹ̀ kan fresh náà òun ni. Baby mi, mate Kúnlé, as Biola, then Eze.
Ẹ mi baby ẹ.
Ẹ that's my baby, ṣé o mọ dandan pé baby baby mi?
Baby mi. No, mi mọ̀.
Èyí tó wá pé baby mi.
Èmi àti ẹ fẹ́ sọ̀rọ̀ ni kó tó jókòó máa wò kó sáré sọ̀rọ̀.
Ọ̀gẹ́ òní kó má lè kí baby mi. Baby mi, a fẹ́ sáré sọ̀rọ̀. Ẹ mo ń bọ̀ ṣùgbọ́n kí ló fẹ́ mu? Anything, anything, anything. Kó ṣàtútù àdúgbò. Yá sọ̀rọ̀ yàrá. Ẹ yẹ wọ iná.
Ẹ fún baby mi ní anything. Anything.
Mo lọ́rọ̀ sọ wá sí pé lórí fóònù kì í ṣàsìkò fàájì máa ń sọ ọ̀rọ̀ báyìí.
Inú ọ̀rọ̀ ọmọ yìí gọ́gọ́ lèmi fẹ́ bá ẹ sọ, ta lọmọ tó wà yìí? Mi mọ̀ rí, ó ń sọ pé baby mi, baby mi.
Ẹ baby mi ni, àwọn ló ń tọ́jú mi, ọmọ tó ní gbogbo ẹ̀ plum nìyẹn, gbogbo ẹ̀ dán, àkàn fresh up. Òun ni ó jẹ́ kí ilé ajẹ́ bọ̀bọ̀ tó ń wò yìí.
Wedding tó ṣe láàrin bíjọ́ mélòó kò nítumọ̀ mọ́.
Ẹ kò wá fẹ́ ti lé wedding ò délé lọ́wọ́, ó gbóná ni kò lè délé bó ṣe wà yẹn, ìyàwó wà ní òun àti mo gbéyàwó wá bí mi.
Wá ọ̀rẹ́, ó ti ń bọ́ sí kanra o. Òun gbẹ́nu sí pipe, òun bẹ́sẹ̀ lẹ́nu, òun ṣàtẹnu gbogbo ẹ lọ bó yẹ kó lọ. Òun wá tún question mi, ṣé mo pé tèmi ti rówó nìyẹn ni? Ọmọ olóore tó ń ṣe nọ́mbà fún mi lè jẹ́ kí n máa rówó náà tèmi fi rọtí fún wọn tí wọ́n fi fàkì àníyẹn tó ń ṣe big boy kiri.
Kó lè farabalẹ̀, ṣé nǹkan tó ń tọ́ra sí wọ́n sì ni pé ọmọ ìlú ń náwó fún ẹ, kò sí nǹkan tó kan lé ẹ.
Ilé ẹ̀wọ̀ ló ń dàrú gbogbo à wọ́n tó jẹ́ mi, mo lè kí fún ẹ̀wọ̀n, mo lè sọ fún ẹ̀wọ̀n lọ́rọ̀ ilé ẹ̀ tó ń dàrú, ilé ẹ̀wọ̀ ló ń dàrú. Ṣé mo gbé lọ lé ni àbí wo ni wèrè báyìí gan-an? Ṣé wọn tó fẹ́ sọ ní pé jáde tó fẹ́ pàpà jìmọ̀ mi lára?
Torí ẹ̀
Wọ́n pè fún ọ̀rọ̀ báyìí náà, àṣọ tí yóò ní kí ló tí Ó tún dàbẹ̀ tó yóò nǹkan tó sọ ọ̀sọ̀ kò sórí pé nǹkan tó ń sọ mọ́ tó bá gbé wọn tó jẹ́ mo lè rí ẹ fi hàn.
Kí ni mo tí mo kankan?
Má pè mí rú ẹ̀ mọ́, má pè mí rú ẹ̀ mọ́, àwọn ọ̀rọ̀ wèrè gan.
Èmi ò fẹ́ kí ẹ dàrú ni.
Ilé ẹ̀wọ̀ ló ń dàrú. Má pè fún ọ̀rọ̀ dáadáa jọ.
Wọ́n ẹdún ohun kankan yé mi mọ́ nínú ọ̀rọ̀ láìpẹ́. Ṣé owó làwọn èèyàn wà áfítà ni? Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ ilé mọ́. Mo mọ láì ti bàjẹ́. Ẹja máa rọ̀ ọ̀fẹ́ tó bá jẹ́ nǹkan tá a fẹ́ náà nìyẹn. Kí ìyá máa jà àwọn obìnrin yẹn.
Irọ́ ni ọ̀rẹ́ mi.
Onírọ́ ń bẹ̀.
You're so so lucky. Eh?
Ẹ wo, ẹ wo orí tó lọ ń ṣe fún mi.
So chief ló ṣe gbogbo eléyìí fún ẹ?
Ó sọ pé chief ló ṣe gbogbo eléyìí fún ẹ.
Ẹ just look around, wo bẹ gbogbo bẹ yẹn.
Oh my God, this is lovely, as in extremely beautiful. Ah ah, hey, ọ̀rẹ́ mi, mo bẹ́ẹ̀ yọ̀ ọ́, padà fún chief o. Ah ah, mo máa ń dá fún lọ́sìn o.
Kí ló dé, ọ̀rẹ́ mi?
Kí ló ṣe fún mi? Kí n kàn máa mutí, kí n máa gbádùn, ká máa gbéra wa jáde nìkan, kí n máa wọṣọ, kí n kàn máa dán, kí n máa ṣe irun ṣíyẹn nìkan ni gbogbo ẹ̀ka bó ṣe yọ tán. Kò lè ṣe irú nǹkan báyìí fún mi. Tó bá ti jẹ́ beauty parlour kan ni kó ṣe fún mi. Ẹ́ ẹlẹ́dàá mi á dá fún.
Wo ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí ẹlẹ́dàá tiẹ̀ bá ń dáa fún, tèmi á máa kó. 'Cause ṣebí wọ́n tẹ̀ ṣe rí nǹkan jẹ, ó ṣe rí chicken, ó ṣe ṣe gbogbo ẹ̀jẹ̀ jọ, kí lèmi rí jẹ? Tell me.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, mi ì pè yín wá bí pé kẹ́ wá argue, mi ò dẹ̀ ní pé kẹ́ wá heavy mi, mo kàn ní kẹ́ wá wèrè tó lọ ń ṣe fún mi ni. So look around, ẹ feel free, check that place, àwọn nǹkan ṣì wà bẹ́ẹ̀. Then you.
Kí ni mo tún fẹ́ rí?
Just look around.
Ṣé báwo ló dàbí ààfin ọba yìí?
Look around, ah.
Kí ni mo tún fẹ́ wò? Òun ló dàbí ààfin ọba yìí.
Mo ṣì ní àwọn.
75,000.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan kan tó wà tá a ti kọ̀ mọ́ ṣá?
Kò sí.
Àwọn nǹkan tí dáàdì máa ń ní ìlú.
Bẹ́ẹ̀.
O dẹ̀ ṣọ́ọ̀pù gbogbo nǹkan ta ní láti rà ló ti wà níbí?
Bẹ́ẹ̀ni ma.
Ok. Ọ̀rẹ́, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, mi ò rò pé ẹja dúdú wà níbí. Bá mi ra ẹja dúdú àwọn mọ́là yẹn. Èyí tó gbẹ dáadáa ni o.
Ok ma.
Wàá gbóòórùn ẹ̀, wọ́n máa jẹ́ kó gbóòórùn. Ṣùgbọ́n àti dípò tí lọ smell for ni má ra o. So ra yẹn bí ó ní 5K. So that a bá fẹ́ sẹ̀kú sí or anything, àkàn fi sí. Alright, gbà. Lọ bá driver ni mo ní kó gbé ẹ lọ. Ẹ dẹ̀ gbọ́dọ̀ pẹ́ o. Ẹ gbọ́dọ̀ pẹ́ bí mo ṣe sọ yẹn o. Màmá dáre, bóyá ló ti yá ni.
Ẹ mo fẹ́ jáde. Ẹ that reminds me. Jẹ́ kí n sọ fún ẹ, mo máa fẹ́ travel.
O fẹ́ travel?
Yeah.
Wàá kàn dédé sùn, wàá jí, wàá dẹ̀ pè mí either from the office or bóyá à ń jẹun lọ́wọ́, wàá kàn sọ fún mi pé o kàn fẹ́ travel just like that.
A ní mo fẹ́ travel, kàn bọ́ sí pàjáwìrì ni.
Ẹ́ ó dà, níbo ló dà?
Ẹ mo fẹ́ sáré dé Dublin ni.
Ìwọ lọ sí Dublin? Òun lọ sí Dublin? Owó ni kókó. Kí ló máa ń ṣe ẹ́ ná? Ẹ ṣé Dublin yẹn jẹ́ bòrò àbí láfẹ́ wá? Wọ́n kò dédé jí láàárọ̀ kùtùkùtù, èmi àti ẹ̀ sì jọ sùn lálẹ́ àná títí di àárọ̀ yìí, ó sọ fún mi kò fẹ́ travel, ó wá pè mí sí, ó wá sọ fún mi pé wọ́n lọ sí Dublin. Bí wọ́n ṣe wọ́n máa ń ṣe ní ayé bá ṣe ń ṣe yẹn ni. Wọ́n kò dédé pè mí wá, ó tiẹ̀ ní kàmí sí, wọ́n kò dédé sọ ìwọ fẹ́ travel o, ìwọ fẹ́ ṣe o, ó lè jẹ́ ọ́fíìsì bẹ́ẹ̀ lọ tún bá pè mí.
Ó lè farabalẹ̀ náà, kí ló ṣe é? Farabalẹ̀, ṣe bá ti jẹ́ àti mèmí àti ẹ̀ náà mọ̀ ń bá káàkiri. Kí ló máa ń ṣe? Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe ẹ́, ṣe bó wó àbí? Máa fún ẹ lówó tí n bá dé ọ́fíìsì, máa transfer sí ẹ. Máa ṣe sùúrù o.
Wàá send owó sí mi, ìyẹn ni kí n má jẹ́ àbí? Kò burú, ìgbà wo ló máa dé, ọjọ́ mélòó ló máa lò?
Nǹkan tó yẹ kọ́kọ́ béèrè síwájú ló wá ń béèrè sẹ́yìn. Mi ò lè pẹ́, mi ò lè lójú 6 months lọ. 6 months, yà.
Ṣé o ṣe kó o gbóná?
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí náà?
Wọ́n fọwọ́ kọ́ mi jáde.
Kí ló dé?
6 months. Ṣé 6 months yẹn, ṣé 6 days ló rò pọ̀ sọ ni?
Ẹ lọ́nà, ṣé lásán wà lè rò pò ń lọ ni? Oṣù 6.
Dúró, farabalẹ̀. Ṣé o ní mo kàn fẹ́nu sọ pé 6 months ni? Ó lè tó bẹ́ẹ̀, ó dẹ̀ lè má tó bẹ́ẹ̀. Nǹkan mọ̀ kàn pé mi lè lójú bí i 3-4 months lọ bọ̀, kí n kàn pé ní 6 months ṣá.
Dọ́nà, ṣé o ṣe pé o ti ní family mi sípò mi?
Èmi.
Tó láre máa pè lówó èkó ti jẹ́ pé o ti lárónú gidi o. Ìwọ máa lọ for 6 months, ó máa fẹ̀mí lẹ̀lẹ́ for 6 months. Ọkọ̀ ọ̀dẹ̀ máa balẹ̀ pọ̀ fún mi lẹ̀lẹ́ for 6 months.
Má bínú, ẹ̀dá, má bínú, má bínú, má bínú náà, má bínú. Ṣùgbọ́n ibi kí n kàn lọ kí n dé náà ni. Ṣùgbọ́n máa sẹ́ǹsì ẹ̀.
Ọ̀dà.
Ṣùgbọ́n o take care ẹ̀ mo ń bọ̀. Ẹ dírẹ́fà yẹn dà.
Ẹ dúró ná. Àbí ọkùnrin rò pé bóyá màá máa bomi wẹ́ẹ̀tì ẹ̀ ni? Àbí màá máa lọ ra gbàgbà fi ṣe ni? Àbí kùkùmbà? Àbí ọwọ́ mi ló rò pé màá máa lò ni? Àbúrò pé bá kọ̀ tiẹ̀ ti rí gi, màá kọ̀ kí mọ́lẹ̀, màá kọ̀ ti bọ̀ bẹ̀ ni. Ah, oṣù 6, oṣù 6. Àwọn ọkùnrin ò ti understand a lot of things. You just leave your woman. Wá fi mí sílẹ̀ lórí ta ti ṣeré lálẹ́ àná mọ́jú àárọ̀ yìí sí. Ó ti tọ́ lójú ẹ̀yìn oṣù 6 kẹ́mi wà bẹ́ẹ̀. Kí wà bẹ́ẹ̀. Pé mọ́. Pé mọ́.
Ẹ Ọlánìkẹ́, sórí gbogbo tọ́ọ̀tì ìyàwó mi ni pé mo ti travel látàlẹ́ àná. Bọ́ mi ò kàn lè lọ bẹ́ẹ̀ yẹn kí n má tiẹ̀ fara yí ẹ díẹ̀ kí n tó máa lọ. Ṣé o get? Mo fi kí wa ti rí alert 1 million tí mo send sí.
Yeah, mo ti rí, mo ti rí.
Sórí lílọ tí mo ń lọ yìí, mo máa pẹ́ díẹ̀ o. Alẹ́ tó ṣe máa tó bí i 6 months kí n tó padà dé.
Ah, Chief, mo máa miss yín o. I will miss you so much.
Èmi náà máa miss ẹ. Ìdí nìyẹn tí mo fi wà ń bí látijọ́ tí mo ti sọ fún ìyàwó mi pé mo ti ń lọ, tí mo fi ti lọ. Mo lílọ tí mo wá ń lọ yìí. Níkẹ́, ojú mi dọ̀wọ́ ẹ o. Gbogbo má ta sí àgẹ̀rẹ̀ o.
Chief, kò sí nǹkan tó jọ.
Ibi tí n bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́, òun ni kò máa ṣọ́.
Yeah.
Ó mọ̀ kí mo gbálé fún ẹ.
Yeah.
Mi ò kì í ṣàrìndìn o. Mo tún ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Mi kì í ṣe ọ̀dẹ o. Gbogbo nǹkan tó fẹ́ ni mò ń ṣe fún ẹ. Nítorí pé mò ń wá dùnnú ẹ. Mo dẹ̀ fẹ́ kí ó náà máa fẹ́ mi náà ní ìdùnnú.
So,
O ti gbọ́. Nǹkan tó bá fẹ́, pè mí, màá máa send sí ẹ.
ah, Chief, mo máa miss yín gan.
Wọ́n bá lè lọ, mi náà máa miss ẹ.
Èmi náà máa miss yín. I miss you so much.
Are you sure?
Ó yẹ kí ní kẹ́ dúró like 2 weeks kẹ́ tó máa travel ni. Just now.
Ẹ̀yin tí wọ́n bọ́ tí n bá dúró 2 weeks kí n tó travel.
Ọmọ inú rẹ̀ ló ń gùn bí ẹni gẹṣin.
Ọlọ́wọ́ pẹ̀lú ẹ̀ máa ṣe jẹ́jẹ́ sórí ilé ayé yìí, jẹ́jẹ́ ni gbogbo nǹkan gbà, pàápàá tí ọwọ́ yẹn bá ti bẹ̀rẹ̀ sí jí, yẹn bá máa ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ ju gbàtọ̀wé èèyàn jí lọ.
Ọmọ inú rẹ̀ ló ń fà bí ẹni Ọmọ inú rẹ̀ ló ń fọ̀ bí ẹni
Ó máa ṣe àwọn èèyàn kì í fẹ́ ni fọ́rọ̀, orí ẹni ló ń ṣe ní òóbọ́, orí ẹni ló ń yọ ní èèyàn ò fẹ́ ni fọ́rọ̀. Ọlọ́wọ́ máa wà pẹ̀lú ẹ̀, wàá máa ta, wàá ní ṣèjà àwọn yòókù ẹ lọ.
Àmín, àmín, àmín. Jẹ́ kí n bá yín wá.
Bó tiẹ̀ sọ, èmi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká pẹ̀lú gbogbo àdúrà tí mo ṣe yìí, ṣé bẹ́ẹ̀ ni òní yẹ wá láàfáà.
Ah. Daddy, daddy. Ah, èèyàn kò wó gbà.
Ẹlẹ́rìí kí n kà á, màá kà tẹ́lẹ̀ ọ̀ kí láti ẹ̀ láì owó.
Daddy, ẹ̀ kà á. Bẹ́ẹ̀. Daddy, daddy.
49, 50,
Yeah, 50 ló wà ń bẹ̀.
10,000
Bẹ́ẹ̀ ni sá, ₦10,000 ni gẹ́gẹ́.
ló fún mi.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ní kẹ̀kí ló dé, ní kẹ̀kí ló dé, ayé ẹ̀ ṣe rí báyìí. Ìjọba bínú, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Store tí wọ́n ti ń ta lace material rẹpẹtẹ yẹn jọta lónìí.
Daddy, èmi ni mo ní.
Ibi tó ti ń ta wáìnì tó fẹ́ rẹpẹtẹ yẹn ta lónìí.
Èmi ni mo ní.
Àwọn tó bọ̀ ọ̀kù tó wà níta yẹn ta lónìí.
Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Ó ní àwọn ó ò tọ́jú bàbá ẹ̀, ó gbàdúrà kọ́ mọ́ tọ́jú ẹ̀. Ìwọ ń bọ̀ pẹ̀lú millions of naira tó ń pa, ó dẹ̀ wá sọ́dọ̀ bàbá ò fún mi ní 10,000.
But daddy, ₦10,000 wà òkè fún yín náà.
Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ bàjẹ́ bí orí yẹ.
Ah!
Ó wá fowó tuntun tán mi jẹ́ torí mi ò rówó tuntun rí àbí. Díkẹ̀ mo ṣe mọ̀ pé ó ní àwọn ni. Eléyìí tó wá ṣe fún mi lénìí, ọmọ aṣerú ẹ̀ fún ẹ. Nígbà tó bá tó àsìkò kọ́mọ ẹ máa fún ẹ ní millions, 10,000, 3,000, 2,000 lọ́mọ ẹ máa fún ẹ.
Ah! Daddy, tó bá jẹ́ pé nǹkan tí mo ṣe fún yín ò dáa, kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀ fún mi.
Kò dáa, ọmọ ṣe bẹ́ẹ̀ fún ẹ, ó láhùn ìtòsí, ó láhùn, ó ní àwọn bá yí ẹ jẹ́. Ó ní store tó ti ń taṣọ rẹpẹtẹ, tó ti ń ta wáì rẹpẹtẹ, ṣé ìwọ kọ́ ló ní gbogbo bẹ̀yẹn ni? Wàá débi wàá kó 10,000 fẹ́mi. Àwọn ilé ìjọba yìí mẹ́sẹ̀ gbọ́rọ̀ 10,000 yìí tí wọ́n á ti nà. Ọmọ ẹ̀ sà, ó fún mi kọ́bọ̀ àbí? Ó fún mi kọ́bọ̀, ó ní àwọn kọ́mọ wá kíyàn ní kọ́bọ̀ lè fún yẹn kọ́bọ̀, ó ní àwọn bíi.
Ọ̀rẹ́, àtà kò ṣe kíá o. Ah, ṣé o ti rí ètò ń wún ẹ ni?
Kí ló ń kan ẹ lójú gangan náà? Ní sùúrù, àṣì ní time díẹ̀ láti lò níbí báyìí.
Ó dáa pé òwò ọdún sáà nǹkan tí mò ń try láti sọ fún ẹ gangan. Àní mo ra lè 4 million, ó ti appreciate sí 8 million.
Ẹ ló ṣe Chief, máa pè yín padà ní sùúrù, máa pè yín padà, ẹ dúró náà jọ.
Máa wọ̀ rẹ́, à ń sọ̀rọ̀ business.
Máa pè yín padà. Ah, Uncle Túnjí. Ọjọ́ mẹ́ta.
Madam di madam.
Ṣàlàáfíà lẹ̀wọ̀, ẹ ti débi tipẹ́ o.
Mo bèrè yín, wọ́n lè wà nínú.
Ìyá mú bọ́kọ mi sọ̀rọ̀ ni. Mo ń gbọ́ pa ilẹ̀ kan tẹ́ ní láti ₦4 million ó di ₦8 million. Mi mọ̀ pé wà into properties o.
Ẹ fọ́ ni omi mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Iṣẹ́ tí mò ń ṣe gangan nìyẹn náà.
Uncle Túnjí, mo ní interest nínú ilẹ̀ yẹn.
Ẹ ní interest nínú ẹ̀? Àwa ń ralẹ̀, àtàlé, kọ́lé, ká tún ta fáwọn èèyàn. Iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Tẹ́ bá mọ̀ pé ẹ ní interest nínú ẹ̀, bí acres mélòó lẹ ní?
Ah, mi ò nágbára ẹ̀ka o. Tí bá kàn lè rí bí abi one plot, just one plot is okay.
One plot, ebi ò ń ṣerú àwọn business kékèké.
Uncle Túnjí, please now. Ah.
Anyway, màá try láti help yín. Màá help yín. Ẹ àbúrò mi ni màá ní kó handle area yẹn.
It's alright.
Ẹ Kọ́lá, báwo ni?
Ẹ gbọ́.
Kí ló ṣẹlẹ̀, ò tí ì rè tó wọ̀n ẹ̀ ni?
Mo ti rí. Ẹ̀gbọ́n tí ìdí mo mú ìta rí.
Wá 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 kí.
Òkè tẹ́lẹ̀ náà bá dé wá gbà pé ọ̀wọ́ ṣọ wá.
O like ẹ?
Àìgbọ́n ó dúró re.
Yeah, nice one.
Ẹnà ò tọ́wọ́ bá gbẹ tọ́wọ́ báyìí wọ́n á dúró lọ́rùn.
Ẹ mo dẹ̀ trust ẹ, aṣọ máa ń fit ẹ gan.
Yes, ẹ̀gbọ́n. Abúlé ti fẹ́ ni.
Ẹ mo fẹ́ introduce ẹ sí sister mi ni.
Ẹ pẹ̀lẹ́ mà. Ok.
Wọ́n nice gan. Ẹ wọ́n làwọn ní bí one plot. Mo wá ní business kékeré bẹ́ẹ̀ yẹn èmi ò ṣe.
Àyàn ṣe kéékèèké báyìí káàsì ẹ̀gbọ́n máa tà sí àwọn aláìwá lẹ́nu plot.
So màá fẹ́ kí ẹ bá òun sọ̀rọ̀, so ó wà
Ok.
It's alright.
ní.
So, yeah, thank you so much.
Ọ̀dà ẹ pẹ̀lẹ́ mà.
So let me have your number. Màá lè pè yín tá a bá fẹ́ get kìíní. Ṣé a máa ní láti exchange number so that màá lè?
Ó yẹ jẹ́ kí n gba nọ́mbà yín sódà màá lè máa pè yín.
Yeah.
Ó dìbò lórí àtẹ bá fẹ́ sí, kò síbi tá à nílẹ̀ sí bẹ́ẹ̀ wọ̀ ẹ́.
Area tó bá ṣàti wà okay.
Gbogbo ibi tá a nílẹ̀ sí ló wà ní 080 34 56 09 59.
So my number is 080 34 56 09 59.
Nọ́mbà máa wọlé.
Yeah, àǹtí mi, ọbẹ̀ ti jiná. Àǹtí mi, àmàlà ló kùn sí yín o. Ẹ̀yin lẹ́dẹ̀ máa rò. Ṣé ti gbọ́? Àǹtí mi! Àǹtí mi! Àǹtí mi! Ah, ah, láti ẹ̀kan tí mo ti ń bá yín sọ̀rọ̀.
Ah, ẹ́
Ah, ah, mo ní ilé máa rò àmàlà tá máa jẹ.
ah, mi ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Wọ́n fi mí lẹ́jàre sórí nǹkan tó ń ṣe mí sìn. Ó ju gbogbo ròmàlà òròmọ̀ ká ní kò ń ṣe torí títí ẹ gan ni ṣòro pé mo máa dáná ni. Wọ́n fi mí lẹ́ o jàre, ròmàlà tó bá máa ròmàlà kó jẹun tó bá máa jẹ.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fàrònú?
Ó dáa, kí ni ò ní dé? Wọ́kọ̀ mi sìn. Ó ti lọ. This is the ninth month tó ti kúrò nílùú yìí. Bí eré bí eré, ó sọ fún mi pé òun máa lo oṣù 6. I thought he was joking. Mo rò pé bóyá bí oṣù méjì mẹ́ta kan ló fẹ́ lò, pé ó kàn jẹ́ kó pọ̀ kó má dàbí pé in case òun ò bá lọ dé before then. Mo dẹ̀ ń wò bí eré bí eré, oṣù 6 lọ, 7 months, 8 months, 9 months. Ọkọ mi ò dẹ̀ dé sínú ilé. Báwo ló ṣe rò pé mo ṣe ń feel? The only time tí mo máa ń rẹ̀ nínú ilé is when you are here. Tá a bá jọ ń ṣe tá à ń dá wẹ́kẹ́, tá à ń dá wẹ́kẹ́wẹ́kẹ́, òun náà ni mo máa ń rẹ́rìn. Ẹ̀dọ́ ṣé ọmọ ọ̀dọ́ ni mo fẹ́ lọ pè ní àbí mo fẹ́ pè Megad pé kí n má bá sọ̀rọ̀? I need my husband here.
Àǹtí mi, ṣé bí mo wà níbẹ̀ ní alẹ́ àná nígbà tí ẹ̀yin àtọkọ yín ṣì sọ̀rọ̀ lórí fóònù? Àǹtí mi, kí lẹ tún fẹ́? Wọ́n pè yín náà, wọ́n máa pè yín every time tí mo dẹ̀ máa wà ń bẹ̀.
Ó mà ṣe o. Mo mọ̀ pé kò lè yé ẹ. Ṣorí bí ìyá wa ṣe bí wa ta lẹ́wà tó yìí, kọ́kọ́ kan wá fẹ́ ẹ sílé. Kó wá dípò máa fi ẹ́ sílẹ̀ oṣù kan, oṣù 2, oṣù 3. Ìgbà yẹn ló máa mú túmọ̀ nǹkan tí mo sọ pé ó lè mọ̀. Ìgbà tó tí ì délé ọkọ kò sí bó ṣe fẹ́ mọ̀. Bọ̀ nígbà tó bá délé ọkọ, bó ṣe da tó yìí tọkọ ẹ fi ẹ́ sílẹ̀ tó yẹ pé ò tiẹ̀ lè sọ lájorí pé nǹkan báyìí ló lọ ṣe nílùú òyìnbó tàbí àwọn ibì kan ló ń lọ tó tiẹ̀ yí ẹ rárá, wàá rí bórí ẹ̀ máa ṣe fẹ́ yí.
Àǹtí mi, oh, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń rò o.
Kí ni mo kí ni mo
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ téèyàn bá ti wà ní distance relationship, bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ fọkàn ara yín balẹ̀.
mo mọ̀ pé kò lè yí ẹ. Mo ti gbọ́, mo ti gbọ́. Bóyá lọ gbé pọ̀tù kó gbómi àmàlà sí jẹ́ wọn bẹ̀.
Ẹ
Ẹ̀yìn iná yẹ kó ti gbọ́ sí báyìí.
No, fi Folúwa ńkọ́? Òun náà ti school dẹ̀. Ah, ok, ó mọ ọkọ tó máa ṣẹlẹ̀. Èmi á máa make sure pé mo transfer owó school wọn. Ṣùgbọ́n ẹ̀ lẹ́sìn, wọn kàn lè san so that kàn tiẹ̀ tó béèrè gan káwa ti san. Ẹ mọ̀ pé priority ni. Mi ò gbàgbé, sweetheart náà, ó mọ̀ pé mi ò lè fọ̀rọ̀ ẹ ṣe. Ìwọ kọ́ ni mo kọ́kọ́ mọ̀ ni, màá sàn máa transfer owó tiẹ̀ náà nà. Of course, naturally. Ah, ah. Ìwọ máa tọ́jú ẹ̀, máa tọ́jú owó tiẹ̀.
Then lẹ́yìn tí wàá ṣe tiẹ̀ tán, màá ṣe wá transfer owó tiwọn. Bẹ́ẹ̀ tó owó school wọn ni mo fẹ́ ká kọ́kọ́ sort out now. Oh, sweetheart, I'm missing you too. Mi ò miss ẹ now. Màá wá send owó school tiwọn náà, so everything will be done in pari passu now. Kò sí problem. Mo ń wọ́? No, màá send ẹ. No, don't worry. Don't worry. You know I love you. Ah, èmi náà miss ẹ o. Mo miss ẹ gan-an ni o. So àìsílẹ̀ ẹ, ó ń fìyà jẹyàn gan. Ìfà tí bá róbìnrin mi báyìí ṣe ni máa wọ pé kí ló wà lára ilé kò dá tó yàwó mi jàre. Yes na. No, kò sóbìnrin náà lé ayé tó dáa tó ẹlẹ́gbẹ̀ẹ́ mi, kò tiẹ̀ sí wo ló ti ń bọ̀. Kò sóbìnrin náà bẹ́ẹ̀ ni. I'm missing you and níjọ́ tó bá délé wo tèmi náà máa tú. Yes now, that's good. I love you. I love you so, so, so much. I can't do without you, darling. I know you love me. Torí ẹ̀ lèmi náà ṣe lè fọ̀rọ̀ ẹ ṣeré náà. Ó ṣe díẹ̀. Ẹ máa bẹ sọ̀rọ̀ lálẹ́, ṣe mọ̀ pé alẹ́ tiwa òru ni lọ́dọ̀ tí yín. Ẹ̀hẹ́n, táwa bá wà lọ́sàn-án, ẹ̀yin máa wà lálẹ́. Ẹ̀ now. Ẹ no problem. Máa bẹ sọ̀rọ̀ later. Yeah, you know I love you. I love you so much. Yeah. I'll talk to you later. Mwah.
But chief, kí ni gbogbo eléyìí náà?
Shut up! Shut the gap up! Kí ló ń ṣe ẹ́ now? Wọ́n ní anytime tí bá ti bá ìyàwó mi sọ̀rọ̀ kó má máa bá mi sọ anything. What's your problem? She is more important than anybody in this world, not thousands of you. Kí ló ń ṣe ẹ́? Anytime tí bá dẹ̀ ti ń bá sọ̀rọ̀ wàá máa ranjú. Look, anytime, I'm warning you, anytime tí n bá ń bá woman yẹn sọ̀rọ̀ tí o bá interfere tàbí tó disturb me, máa pa ẹ́. Ah, I'll kill you. Nonsense. Kí ló pé kí ló o fẹ́ máa compare rẹ pẹ̀lú ẹ̀ ni? That is the woman tí mo love, not you. Mo sọ fún ẹ pé contract ní tiẹ̀ immediately tó bá dẹ̀ ti dé, wàá fade off. What's your problem? Nonsense. Get the fuck out of my sight. Get out! Get the fuck out!
Rántí ọ̀la o, rántí ọ̀la o, àgbàyà rántí ọ̀la.
Ló ṣe? Oh my God.
Ọmọ inú rẹ̀ lòún gùn bí ẹni gẹṣin. Ọmọ inú rẹ̀ lòún fà bí ẹni fapò. Ọmọ inú rẹ̀ lòún fọ̀ bí ẹni fọṣọ.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rà. Ẹ pẹ̀lẹ́. So from here, wọ́n dà pé èèyàn sọ àsọdùn nìkan, àwa lọ́nà jogún everywhere.
Wow.
So lẹ́yìn náà ti rí yẹn. So kí ni mind yín? Òun lẹ́yìn náà ti fojú ara rí yẹn o. Gbogbo ẹ̀ ò dẹ̀ ní pẹ́ develop.
Oh,
So the next thing ni ká ṣe transaction because hot cake nílẹ̀ tẹ́ ń wò yìí. Very very hot. Àwọn kan propose estate nísàlẹ̀ mbẹ̀ yẹn. Inú kó tó pé 3-4 years or thereabout, ilẹ̀ yìí máa develop gan tó máa yẹ̀yìn gan lẹ́nu. Ẹ̀rí pé gbogbo ẹ̀ náà tí ó ti kúrò nígbó, ó ti dìlú.
Wow, mo rí pé nice. It's really nice. Mo like it. Transaction yẹn ni problem báyìí because chief ò sí around. Mi mọ̀ bóyá ẹ lè fún mi like 2 weeks. Then ìwọ̀nba nǹkan tẹ̀mí náà bá gather ní store, then ma gather it together and then I'll give it to you.
Ṣe ẹ mo mọ̀ pé what bẹ́ẹ̀ ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, but 2 weeks ẹ sọ yẹn gangan ní issue because ilẹ̀ tẹ́ ń wò yìí kò ń ṣe ilẹ̀ tó dilẹ̀ rárá rárá rárá, buyers queue gan fún ọ, but notwithstanding, torí pé ó jẹ́ yín, I will try and hold on for 2 weeks. But ẹ̀yin ẹ ní kẹ́ wá ṣe mí ní favour kan, ẹ má jẹ́ kó exceed 2 weeks ẹ sọ yẹn.
Don't worry.
Because tó bá ti lè exceed ẹ báyìí, àwọn èèyàn pọ̀ tó fẹ́ ra lẹ́mí nílé guarantee pé máa rí ilẹ̀ yìí mọ́. Ẹni kẹ́ ẹ jọ kẹ́ má yẹ kó.
Oh, come on, kò lè ju 2 weeks lọ.
Ọ̀nà àti ẹ̀jẹ̀ ká jẹ́ wa, ọ̀nà àdẹ̀sán wọlé láti àlàáfíà, but I can assure you it's a good buy. It's a very very good buy.
Tẹ́ bá ti assure pé kò ní sí problem.
No, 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 àwọn ohun talẹ̀ kó tó ti pọ́n ní problem kò ṣẹlẹ̀ rí.
Má worry, ẹ má lọ jìnnà.
Yes, ma. All right.
It's really nice. Ah, ẹ wo, àtàbẹ̀tà tí ń rebi ti ń pa mí.
Ẹ má bínú, ó tó bẹ́ẹ̀ náà.
Ṣé mo lè rí nǹkan jẹ láyé?
Àwa field worker ibi òun pa àwọn dára ẹnu wàhálà.
Very, very All right.
A máa rún jẹjẹ.
Adéníkẹ́ rọra ṣe, rọra ṣe. Òrékè lẹ́wà rọra ṣe, rọra ṣe. Ìgbà pẹ̀lẹ́ tí ẹ rí kì í fọ́, rọra ṣe o, rọra ṣe. Àwo pẹ̀lẹ́ tí ẹ rí kì í fàya.
Rọra ṣe.
Òrékè lẹ́wà rọra ṣe.
Rọra ṣe.
Adúmáradán rọra ṣe, rọra ṣe o. Rọra ṣe. Adéníkẹ́ fẹ́ ṣọṣe fẹ́ ṣọṣe. Yé má ṣe bá wọn dásà kò káyé kò káyé. Wọ́n ń bá ẹ sọ̀rọ̀ rọra ṣe o. Adéníkẹ́ fẹ́ ṣọṣe fẹ́ ṣọṣe o. Alágbèrè o, olójú kò mú ò lọ. Onírànú o, olójú kò yé ò pa. Àdúmáradán o, má ṣe nà bí o. Dúró síbi tí wọ́n fi á sí. Yé Adéníkẹ́ rọra ṣe, rọra ṣe. Òrékè lẹ́wà rọra ṣe, rọra ṣe. Ìgbà pẹ̀lẹ́ tí ẹ rí kì í fọ́, rọra ṣe o, rọra ṣe. Àwo pẹ̀lẹ́ tí ẹ rí kì í fàya.
Rọra ṣe.
Adéníkẹ́ rọra ṣe.
Rọra ṣe.
Òrékè lẹ́wà rọra ṣe.
Rọra ṣe.
Adúmáradán rọra ṣe, rọra ṣe o. Rọra ṣe. Adéníkẹ́ fẹ́ ṣọṣe fẹ́ ṣọṣe. Yé má ṣe bá wọn dásà kò káyé kò káyé. Wọ́n ń bá ẹ sọ̀rọ̀ rọra ṣe o. Adéníkẹ́ fẹ́ ṣọṣe fẹ́ ṣọṣe o. Alágbèrè o, olójú kò mú ò lọ. Onírànú o, olójú kò yé ò pa. Àdúmáradán o, má ṣe nà bí o. Dúró síbi tí wọ́n fi á sí. Yé Adéníkẹ́ rọra ṣe, rọra ṣe. Òrékè lẹ́wà rọra ṣe, rọra ṣe. Àwẹ́lẹ́wà rọra ṣe o.
2 weeks lẹ bá mi sọ, mo rí pé 2 weeks ò tí ì pé ẹ ti yà pé àwọn àpè ṣé owó ẹ ti arrange ẹ.
Rọra ṣe, rọra ṣe.
Ok, mẹ́mọ̀ ilẹ̀ yẹn ò gbúdọ̀ dílẹ̀ ní nǹkan tí mo.
Darling, bọ́lẹ̀ wá ń lọ tẹ́ ń pack gbogbo aṣọ tó pọ̀ tó báyìí. Ọjọ́ tó wáyé pé aṣọ méjì gan lẹ mú gan, ẹ máa lọ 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 bí ọlá Ọlọ́run. Yín sì ta wá di gbogbo báàgì. Ọdún wo mo mọ̀ tẹ́ máa tó dé ń sìn?
Kí ni gbogbo eléyìí báyìí? Kí lélẹ́yìí tó ń ṣe báyìí? Wọ́n fẹ́ jọ ṣe ẹ ni. Àwọn ọmọ táìmù kan ni wọn kì í rojọ́ ni. Àárọ̀, ọ̀sán, alẹ́ kọ́ bí kí ni wọ́n fẹ́ jọ́ ṣépè fún ẹni. Pẹ̀lẹ́jọ́ ni ẹ fẹ́ jókòó sí létí ẹ̀. Àbẹ́ ìlọ́jọ́ dáadáa báyìí. Òkè jọ bí mo ṣe ń lọ bí mo ṣe ń bọ̀ ẹ̀ ebi pa ẹ́. Òwúrọ̀ làwọn àṣìṣe àbó òrówó ṣerun. Kí wàá ló fẹ́ jọ́ wèrè tó wọ́n bá mi rò?
No, now it's not all about money. Ah, attention and all that. Ah.
Attention and other things. Attention and other things. Ṣé mo kí mò ń gbélé pawó ni? Attention yẹn ló fẹ́ jẹun ló máa mú lọ salon. Attention ló fi ń dán. Èmi tó lóun rí mi ni kí ló fẹ́ jẹ́ tèmi gan báyìí rò. Nígbà tó bá rí mi àwọn fi dá sílẹ̀. Èmi tó ní mò ń wálé ni. Wọ́n ní mo lọ́jọ́ 2, mo lọ́jọ́ 3 lẹ́nu tiẹ̀.
Ẹ kó ló wá ń sìn.
Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ dì mí mú. Má bá mi dánwó àṣà yẹn wò ó. Má bá mi dánwó, mo fọlọ́ bá bẹ̀rù. Má ṣe bí àwọn oníbọ̀, má bá mi dánwó wò ó. Èmi ò ní sùúrù tó yẹn o.
No, láti bẹ̀rẹ̀, alright? Láti bẹ̀rẹ̀ lèmi ti sọ fún ẹ, ó yàtọ̀ síra wọn rárá. O ò lè fi ara ẹ wé ìyàwó ilé mi. Kì í dẹ́ ṣe nǹkan tí mo fi pamọ́ fún ẹ. You know, I told you I love my wife. Priority lòun. Mo dẹ̀ sọ fún ẹ láti bẹ̀rẹ̀ kí kò sí tí mo fi pamọ́ fún ẹ tẹ́ pé èèyàn ń fi iyán lẹ kọ́bọ̀ lójú òǹpẹ̀ sílẹ̀ kan pé bóyá kí n lè win heart ẹ. No, mo sọ fún ẹ, mo níyàwó, mo dẹ̀ máa tọ́jú ẹ̀.
Mo kàn fẹ́ ní ẹ as girlfriend títí tí àwọn mi máa fi tìlú òyìnbó dé, pé tó bá dẹ̀ ti dé, contract tán nìyẹn. Àbí mi ò sọ fún ẹ bẹ́ẹ̀? So how come tó wá ń compare rẹ pẹ̀lú girlfriend Owó Ní Kókó náà? Ó ní jeep ní Owó Ní Kókó rà fún ìyàwó tiẹ̀, pé kí n ra jeep fún ẹ. Mo dẹ̀ sọ inú agbára mi ò gbé yẹn, ìyàwó mi gan ò lo jeep, máa ra Camry fún ẹ. Didn't I tell you that? I did. Kí ló tó máa fi rẹ wé ìyàwó girlfriend Owó Ní Kókó now? You're not my wife, you're just my girlfriend. Tí ìyàwó mi bá dẹ̀ ti dé, ọ̀rọ̀ àjọsọ ni ó tọ́nà nìyẹn, wàá máa lọ. Ibi tí bá tọ́jú ẹ dé náà ló máa gbé lọ, ló máa gbé kúrò níbí báyìí. Please.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá, ẹ má bínú, ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ọmọ kékeré ló ń ṣe.
Ọmọ kékeré wo ló ń ṣe? Ọmọ kékeré ló ń ṣe, ló ń compare rẹ̀ pẹ̀lú ìyàwó Owó Ní Kókó. Ọmọ kékeré ń ṣe, ṣó ń tó ń jẹ bọ́ mú ni.
Ẹ mo ti bá, èmi náà ti bá sọ̀rọ̀ sá, ó dẹ̀ ti agree láti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi ò bínú, èmi ò bínú. Òun ṣáà ní kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Tí ò bá ti ṣe yẹn, kó kakúkú kádàrú ń sìn, kí kálukú máa lọ́lé ẹ̀.
Ẹ má bínú sá, ẹ má bínú.
Torí mi ò mọ̀rọ̀ pa, mi ò ń parọ́ fóbìnrin, mi ò ń parọ́. Ìyàwó mi mọ̀ mi ò ń parọ́ fóbìnrin. Mi ò mọ̀rọ̀ pa, mo lè ti sọ fún ẹ̀ka tó bẹ̀rẹ̀ rárá àtọ̀. Jẹ́ kí tèmi yé ẹ o.
Àgbàyà, rántí ọ̀la, ọ̀la, ọ̀la. Ọ̀la tí mò ń wí kì máa ń ṣe tomorrow. Ọ̀la tí ó kàn ẹ́ kan mọ̀ rẹ ṣá mò ń sọ. Rántí ọ̀la o, rántí ọ̀la o, àgbàyà, rántí ọ̀la.
Why you not saying anything? What happened? Ṣé mo ti inconvenient ẹni?
At all, kì í ṣe yẹn. Kì í ṣe pé ó inconvenient mi, but nǹkan rúgbó ẹ̀ papọ̀ náà ni wàhálà tí mo pé tí ilé ò bá tòrò ní bó ṣe máa affect life ọmọkùnrin. There's a lot of things tó ń ṣẹlẹ̀ nílé, òun ni mo ń rò papọ̀ pé last time tí mo lọ léyìn, àwọn kankan ṣẹlẹ̀ tí ó yẹ kó ṣẹlẹ̀. Mo rò pé Akim kúkú máa kí mi padà sílé jẹ́jẹ́, kí n lọ dúró tì ìyá rẹ̀.
Like you want to go back home?
Okay, fine, fine. Wọn náà ló máa fi ń kọrin all the time pé chief ò ní pẹ́ dé, chief ò ní pẹ́ dé. Tí chief bá padà dé nísìnyí, bó fẹ́ kí mi kọrin sí kí wọ́n tó dé, kó ní kálukú ti wà lórí ọwọ́ ẹ̀ sọ́tà, kò ní padà affect ẹni jẹ́ máa lọ lé jẹ́jẹ́, kò ní padà affect èmi àti ẹni. For the betterment of both of us náà ni.
Chief ò ní pẹ́ dé tí mo sọ, ó mọ̀ pé bíbá ẹ̀kọ́ ni chief ń gbé. Ẹ́ ìdààmú pé chief ti níyàwó títí ẹ̀. Tí chief bá ti dé nsìn, mo máa arrange owó, so ó máa get apartment ọ̀dọ̀ ẹ̀. What about that? Please don't leave me alone.
Jẹ́ apartment, bó jẹ́ jó tẹ́ ọ̀nà láti ẹ̀sìn máa wà náà tó máa fi mọ̀ pé kí nìyẹn kò dáa, kó bá dé kó má dé kó máa dẹrù yàn sí tiwọn àdàbẹ̀ ní pé kò mọ kankan ṣe ni. And all I'm doing, sincerely, I am doing all I'm doing because of you.
I know.
You know I love you.
Fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ ṣe o. Alágbèrè o, olójú kò mú o lọ. Onírànú o, olójú kò yé ò pa. Àdúmáradán o, má ṣe nà bí o. Dúró síbi tí wọ́n fi á sí.
My dear, kí ló ṣẹlẹ̀? Bó ló ti ń bọ̀?
Ilé yín náà mo ti ń bọ̀, ìgbà tí bí mo rí inú káàbù sí ni mo drop.
Kí ló dé tójú ẹ̀kọ́ ẹ lọ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n nǹkan ń ṣe mí o. Ọ̀rọ̀ Kọ́lá ni ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi mọ́. Ó sì máa ń lọ before, ó lè lọ fún 3 days, 4 days, ó máa padà wá sílé. But ilé tó lọ yìí for almost a month nísìn, mi ì rí, mi ì gbọ́ anything nípa ẹ̀. Ẹ̀rù ń bà mí o.
Ṣẹ̀jà ni?
Àjà, bóyá máa ń rìnrìn òṣì ẹ̀ nìyẹn.
Ẹ̀jà ọkọ̀ kúrò nílé?
Bẹ́ẹ̀ni.
For the past one month nsìn, o ò rábúrò mi, o ṣẹ̀ wá sọ fún mi nsìn. No, o ní láti sọ fún mi mọ́.
Nǹkan, ẹ má bínú, gbàgbé pé bóyá máa ń rìn nìyẹn ni so bọ́.
O ní láti sọ fún mi mọ́. O ṣe é sọ fún for the past one month, o ò rọ́kọ ẹ.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Túnjí, try láti assist ẹ.
Ah, kí n try láti ṣé o ò gbọ́ nǹkan tó ń sọ ṣá? Èèyàn ò rí ọkọ ẹ̀ for the past one month, ó ṣe ń sọ fún mi ẹ̀gbọ́n sìn.
Uncle, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe náà ni.
Kí ló dé tẹ̀yìn irú ẹ̀yin obìnrin wo lọ́lọ́run dá sáyé sí i náà ẹ́? Anyway, mo lò lọ.
Mo ń lọ sílé nù ní àbí.
Wọlé, wọlé, kò ṣọ̀rọ̀ bíbá máa sọ̀rọ̀ wọn ṣe wá.
Owó ni kókó, owó ni kókó. Mi láì bó ṣe máa ń rìnrìn tiẹ̀ nínú ibẹ̀ yìnrìn kọ́ ló rìn yẹn náà. Àkọ́kọ́ náà kọ́kọ́ lọ fámíà Ẹ̀mí yàrá ro àwọ̀ tiẹ̀ ló máa land. O tún wá land yẹn láti bí last week or so, o ò yọjú sí bíbá ẹ̀. What is your problem?
Òbí lọ sí. Èmi náà kọ ọ̀rọ̀ ọmọ níkẹyìn ni. Ọmọ níkẹyìn fẹ́ pa mí. Gbogbo bí mo ṣe wà lọ́hùn yẹn, mo kàn ń gbọ́ròyìn oríṣiríṣi nípa ẹ̀ ni. Ah! Ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe. Lọ́sìn. Ó fi mí rẹ́rìn ni.
Mi ò má bínú, má bínú, mi ò rẹ́rìn.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí?
Ó ní kókó. Ṣebí ìwọ wà lọ òun gbọ́ròyìn ni, àwa fojú rí ni. Ọmọ yẹn dọ̀tí ju ìdọ̀tí fúnra ẹ̀ lọ. Tí o bá fojú ara ẹ rí, I'm sure wà hypertension nítorí ìwọ ti gbèrú tẹ́lẹ̀ náà.
Lọ́sẹ̀ ò ṣe yẹ dáadáa. Ó ò ṣe yẹ dáadáa náà. Òun rírun nǹkan báyẹn, ò lè jẹ́ kí n gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ń ta bá rí la máa bá sọ̀rọ̀?
Kò yẹ kó rí báyẹn náà.
Ìwọ tó lọ sọ́run tó wálé o ò pè ẹ́, o tún dé gan, o tún yọjú sí mi, kí ló fẹ́ kí n ṣe?
Ṣe èyí mi wọ́n jà rẹ̀?
What happened now?
Kọ́ ọ̀rùn náà ni.
What is it? Just quiet.
Mo rò pé bóyá kí mi máa lọ, bóyá kí n máa lọ náà. Ìgbà ká tiẹ̀ lọ sọ́mọ pàtó máa ń bá náà ti jẹ bí owó ọjọ́ 3, ká tiẹ̀ lọ sùn ká òwe yẹn máa rówó kó jọ. Because kò.
Ìwà ló tún bá wọn. Ṣé mo sọ wọn pé hotel tí mo sùn ti sùn mi?
Mi sọ pé ó sùn ẹ̀ wá ti jẹ́ owó ọjọ́ 3. Bóyá kí mi lọ kí wọ́n lọ ká tiẹ̀ ṣáájọ bóyá máa wá dòdìdí mi.
Máa ń jẹ́ kan pé chief ọmọ transfer owó sí mi. Chief ti dé.
Ó sọ bẹ́ẹ̀ bọ̀, mo kàn rò ní pé bóyá kí mi náà lọ kí n lọ fà díẹ̀ bí mi náà rówó wọn náà rówó gbogbo ẹ̀ lọ.
Máa ń jẹ́ kan pé chief ọmọ transfer owó sí mi. Chief ti dé. Wọ́n mi pé chief ẹ́.
Pé wọ́n àwọn fẹ́ ti transfer
You want to leave me alone, eh?
No, mi leave ẹ.
Ah, wàá ṣọ́ra ni o, wà láti take it easy.
Òun náà ló tún pè mí. Hello.
Hello, Chief.
Báwo ni? Ẹ màá rí ẹ, màá rí ẹ. Ó sọ pé ó ní di 200,000 àbí? Ẹ má worry, máa ṣe transfer sí ẹ. O máa rà láti ń sìn ẹ ń sìn sìn, má worry.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ó lóun ní di 200,000, mo dẹ̀ fẹ́ transfer sí.
Ẹ ó wá fẹ́ transfer immediately? No, ó sọ pé òun ní ìdí 200,000, wá fẹ́ transfer ẹ̀ báyìí báyìí. Kí ló ń ṣe ẹ́? Ṣé wọ́n ti fọ nǹkan míì fún ẹ jẹ báyìí? Kí ló ń ṣe ẹ́? Èèyàn ló ní 200,000, ó tí ẹ̀ dín òun náà, ó tí ẹ̀ sọ pé bóyá mo broke àbí nǹkan kan, ó ti fẹ́ send ẹ̀ sí immediately. Àwọn ó ti fún ẹ ní nǹkan jẹ. Bàbá ẹni yìí máa drain ẹ, ó máa fún ẹ, ó máa fa ẹ̀jẹ̀, á fa gbẹ, wàá kàn gbẹ lórí ìdúró. Ó dẹ̀ ò gbọ́dọ̀ send anything sí.
Ó lóun ní ìdẹ̀.
No, wọ́n ní tára ẹ lé ní bá ń jẹ kòkòrò burú tá a bá sọ fún ẹrẹ wúrú rẹrẹ ò jẹ́ káà náà sinmi náà.
Ẹ rà mọ́.
Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ mọ́tò tí mo bá yín sọ yẹn?
Báwo ló yín sọ̀rọ̀ báyìí? Mo ti ń tàn bá gbé mọ́tò yẹn wá fún ẹ lénìí, wọ́n á gbé wá fún ẹ very early lọ́la.
Ẹ má gbàgbé mi o. Ẹ má gbàgbé.
Dòrò sórí mi mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Mo ní nǹkan tó bá ti fẹ́ lọ́wọ́ mi, list ẹ̀. Ṣé you understand? O ló fẹ́ change apartment ẹ̀ àbí?
Yeah.
Mo ti promise ẹ pé màá ṣe gbogbo ẹ̀ fún ẹ náà. Fi rẹ lọ́kàn balẹ̀, o ti gbọ́.
Alright, ẹ ṣé. Ẹ jẹ́ ká tètè máa lọ. I must dress up. Kò sí nǹkan kan tí mò ń ṣe nílé.
Ẹ kájọ jáde àbí?
Yeah. And now anywhere.
Kò sí wàhálà.
Thank you.
Ẹ jáde ká.
Rántí ọ̀la, rántí ọ̀la, ìwọ àgbàyà, rántí ọ̀la, ọ̀la, ọ̀la. Rántí ọ̀la, rántí ọ̀la, ìwọ àgbàyà, rántí ọ̀la, ọ̀la, ọ̀la. Ọ̀la tí mo ń wí kì máa ń ṣe tomorrow. Ọ̀la tí ó kàn ẹ́ kan mọ̀ rẹ ṣá mò ń sọ. Rántí ọ̀la o, rántí ọ̀la o, àgbàyà, rántí ọ̀la. Rántí ọ̀la, rántí ọ̀la, ìwọ àgbàyà, rántí ọ̀la, ọ̀la, ọ̀la. Rántí ọ̀la, rántí ọ̀la, ìwọ àgbàyà, rántí ọ̀la.
Ilé ìlànà sọ àwọn ológun àwọn ló jẹ́ kó lọ ọ̀nà
Má wọlé,
mo ti mú ní sáìmù ìwà yà bí.
70988, 7098.
Àwọn náà fún chance lọ ilé kíkí tọ̀ sí ẹ̀mí ìyá ìgbòlẹ̀ ọ̀rọ̀ ẹ̀.
70988. Bẹ́ẹ̀ ni, 709.
Ẹ ti gbàgbé Elédùwà tí ó gbẹ̀san o. Tí ó bẹ̀ṣẹ̀ wò, tí ó bẹ̀ṣẹ̀ wò lọ́dọ̀ alágbèrè o. Ẹ̀fìyàn sílé, ẹ wá ń dọ̀kà láàmú kiri. Ẹ̀fìyàn sílé, ẹ wá ń dọ̀kà láàmú kiri. Ẹ ti gbàgbé Elédùwà tí ó bẹ̀ṣẹ̀ wò.
Hello.
Tí ó bẹ̀ṣẹ̀ wò, tí ó bẹ̀ṣẹ̀ wò lọ́dọ̀ alágbèrè o.
Yes, hello. Hello, mò ń gbọ́ ẹ, èmi náà ló ń bá sọ̀rọ̀. Ah. Ah. Rírọ, ṣé ìwọ ò lẹ́kọ̀ọ́ ní àbọ̀ tí ẹ̀kọ́ ẹ rárá? Àwọn ó ṣe ń bá mi sọ̀rọ̀ náà. Ṣé ẹgbẹ́ ẹ ló rò pé ó ń bá sọ̀rọ̀ ni? No, so what pé tó ní kókó bá ṣe èmi ló yẹ kó máa vent spleen yẹn lórí ẹ̀. No, you should know how to talk to elders now. Mi ò ń ṣe ẹgbẹ́ ẹ for any reason. Mi ò kì í ṣe ẹgbẹ́ ẹ. Tó bá máa bá mi sọ̀rọ̀, ó ní bó ṣe máa bá mi sọ̀rọ̀, kì í ṣe pé wàá kàn máa bá mi sọ̀rọ̀ anyhow. Listen up jọ. Owó ní kókó ló ṣẹ̀ ẹ́, fine. Kì í ṣe owó ní kókó ló ń bá sọ̀rọ̀ yìí, so ó yẹ kó mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ tó bá máa bá mi sọ̀rọ̀. Tó bá jẹ́ owó ní kókó ló ń bá sọ̀rọ̀ tó ṣẹ̀ ẹ̀hẹ́n, good enough, but o fẹ́ fẹjọ́ sùn èmi ni, wàá mọ bó ṣe máa gbé ọ̀rọ̀, kì í ṣe pé kó máa bá mi sọ̀rọ̀ anyhow. Of course mi ò ń ṣẹgbẹ́, but dẹ́ pàápàá. What do you think you're doing? Okay, this is it. Tó bá mọ̀ pé o fẹ́ bá mi sọ̀rọ̀, o fẹ́ fẹjọ́ owó ní kókó sùn mi for real, ló dẹ̀ fẹ́ rí mi, máa bọ̀ wá bá mi lé. Yes, kó wá bá mi, kó rí mi one on one. Èmi á sọ fún ẹ, màá jẹ́ kó mọ̀ pé èmi ò, mi ò ń ṣẹgbẹ́ ẹ. Jábọ́ lórí fóònù, please, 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 jábọ́. Nonsense. In fact, oh, no.
Ṣé gbogbo mo ṣe ń tẹ̀sán náà ó gbọ́ ni? Èmi bá ẹ sọ̀rọ̀, òfin mi dé fìlà. Ó dé fìlà, ń wọṣọ. Mo sọ fún pé kó já mi lóhùn nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ sọ pé ibi tí wọ́n lọ́wọ́ important ju èmi lọ. Ẹ àbí mo gbà ọ́ tí mo di wèrè sínú ilé. Wàá mọ́ máa sọ fún pé kí farabalẹ̀.
Farabalẹ̀ náà.
Farabalẹ̀ òṣìwọ́n ni wọ́n máa farabalẹ̀. Ẹ ó rò pé gbogbo òṣì tó ń ṣe láti yọ ọmọ yìí máa gbà fún ẹni ṣá. Mi ò ready láti gbà mọ́. Èmi kan ti já mọ́ ẹ lọ́wọ́ báyìí. Èmi kan ti dodidi ẹran sí ẹ lọ́rùn báyìí. I will not take nonsense from you again. Mo ti tolerate tipẹ́tipẹ́. Ó ti wá sún mi, mi ò lè tolerate mọ́. Ìwọ oníranù oníṣekúṣe ọkùnrin. Farabalẹ̀, farabalẹ̀ òṣìwọ́n ni wọ́n máa farabalẹ̀.
Farabalẹ̀ náà.
Lórí kí ni kí farabalẹ̀? Ṣé lórí òṣì tó fojoojúmọ́ ayé ẹ̀ ṣe? Ìwọ máa travel, máa sọ fún mi pé wọ́n travel. Àṣọrí burúkú àtìyà ni wọ́n bá káàkiri. Àwọn ọmọ tí ò tẹ́gbẹ́ ọmọ wa. Ah, ó yẹ kójú tiẹ̀ wo ní kókó. Àwọn ọmọ tí ò tó ọmọ táwa bí. Ó jẹ́ ń gbé wọn mọ́ra òròbó, òde ń bá wọn yẹn lájọṣepọ̀ nítorí Ọlọ́run. Jọ torí Ọlọ́run gbòmí dáadáa, kí ló ṣe mí? Kí ló ṣe mí pẹ̀lú ọjọ́ orí mi? Mo sì dùn, mo sì ta, mo ta gidi ni. Torí àwọn tí ò tó ẹ pàápàá wọ́n sọ fún mi pé mo ta nígboro. Wọ́n lẹ́yìn mi ò dẹrùn, wọ́n níwájú mi pàápàá wàhálà ni. Olùsí ẹ̀dẹ̀ wà nulẹ̀ bí mo ń sọ ní burúkú kiri.
Wọ́n lé ẹlẹ́rọ jìnnà wá fàbọ̀ fẹ́ díẹ̀.
Ẹ wò mí náà, kí ló ṣe mí? Ẹ gbé. Gbé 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 gbé.
Hello.
Gbé o.
Hello, owó ní kókó. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí ẹ báyìí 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 báyìí, ó wà important. Mo fẹ́ rí ẹ sìn sìn sìn, mo sọ ó wà very very important.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀ sísìn, mo ti ń bọ̀.
Àná no nonsense ni now. Mo dẹ̀ sọ mo sọ gbogbo àwọn náà rubbish ẹ.
Mo bẹ̀rẹ̀ ni wọ́n ní gbọ́dọ̀ rò pọ̀ lọ.
Farabalẹ̀
Ara kí ni mo fẹ́ máa fi balẹ̀? Wọ́n tún ti pè é, wọ́n tún sọ pọ̀ ń bọ̀.
Ọ̀rẹ́ mi ló ń
Ọ̀rọ̀ olórí burúkú, ọ̀rọ̀ olórí burúkú ọlọ́pìn ẹ̀.
Má ṣe báyìí náà, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rọ̀ lọ sí wọn máa sọ bàbá mi sọ pé kò máa ṣe kíní kankan mọ́. Àwọn ìṣúnú ni, ṣé ọ̀rọ̀ pé ẹgbẹ̀rẹ̀ lèmi ni? Ọmọ ọjọ́ òní mi tó bá sọ fún mi olórí burúkú dànù sínú ilé. Àwọn ọ̀rẹ́ lọ sí tí wọ́n tọ́lẹ̀ bá ẹ sọ, ìlú ní ẹgbẹ́nu lọ, ọ̀sán fún pé èèyàn kan ní pé kó ọmọ bá wọn bì kan, wọ́n máa lọ síbi kankan kiri ẹ̀.
Kí ni o rò pé ó máa ṣẹlẹ̀ sílé ayé ẹ tó bá fi Bùnmi sílẹ̀ kó máa bá Kọ́lá ẹ lọ?
Lọ́sìn, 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 kí n fi Bùnmi lẹ̀ fún Kọ́lá.
A ní kó fi tọkọtìyàwó wọn sílẹ̀ kó máa bá tiwọn lọ, kó má bá Bùnmi ní nǹkan kan pọ̀ mọ́ rárá.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò ṣe inú lémi báyìí ni mo ti pàdé Níkẹ́ tó dẹ̀ mọ owó tí mo ná lé ọmọ yẹn lórí?
Èmi travel, kí n tó dé, Kọ́lá ti mú Níkẹ́, ó ti ń ṣe báṣubàṣu. Mo dẹ̀ wọ́n pé kí ni mo lè fi gbẹ̀san lára ẹ̀. Mo wá mú ìyàwó ẹ̀, èmi náà fi ń ṣe kí ni, mo fi ń train ẹ̀ kó lè wo bó ṣe ń rí lára. Ó wá ní kí n fi Bùnmi lẹ́fọ̀ọ́ Kọ́lá.
Olórí burúkú ọmọ yẹn láti pè mí, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ very rudely. Ó rude gan tó yẹ pé ìwọ gan tó jọ̀rẹ́ mi, mo sọ pé o lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lórí fóònù. Ó yà mí tó yẹ pé kọ́só ti rí i pé wípé irú ro ní bọ̀rùn pé bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe nìyẹn, pé wọ́n ń bá òun du obìnrin.
Dúró, ó pè ẹ́ lórí fóònù? Níbo ló ti rí nọ́mbà yẹn náà?
I don't know. Ìwọ ní ká bí, mi ò mọ̀.
Ọmọ yẹn máa láyà gan-an, ó ní àyà, ó pè ẹ́ lórí fóònù, ó dẹ̀ ń fẹjọ́ mi sùn.
Jọ, tí ìyàwó tiẹ̀ ò bá lose, kí ló dé tó gbà fún?
Kò yẹ kó gbà fún.
So I mean, ká bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí now.
Kó dúró kí mi fi dé tara bá yùn.
Ìwọ ni kó ṣe kinní kan tó o bá fẹ́ kí ọmọ yẹn wọ ẹ ńlẹ̀ ju bó ṣe ń wọ ẹ yìí lọ, fi sílẹ̀, kó close chapter wọn, kó máa bá tiwọn lọ.
Òun tó wò ó pé ẹni yìí o, ó pe òun, òun dẹ́ gbà, tèmi náà dẹ́ pé ìyàwó Kọ́lá tó dẹ́ gbà fẹ́mi náà. Ah ah, no, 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 no.
Kó close chapter yẹn, kó máa bá tiwọn lọ, kó yé kó rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí, rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn ó ti rẹ́ àwa lára báyìí, please.
Ẹ tó bá ní kọ́ pé bó ṣe ń rí wa, bó ṣe rí nìyẹn. Gbogbo nǹkan ni mo gbà o, báyìí ni máa ṣe nǹkan mi, kò yí padà. Lórí ọ̀rọ̀ Bùnmi àti Kọ́lá, má dá sí nǹkan tí kò kọ̀ rárá, ó ti gbọ́.
Ajá tó bá màmá sọnù mà ní gbọ́ fèrè ọlọ́dẹ o. Ọ̀nà bọ̀bọ̀ ẹ̀ máa ṣe mí gan. Wọ́n á máa so destroy orúkọ ẹ nílùú ìjọ ẹ pé òun ní lè rìn láàrin títì. Ní ọmọ tó yẹ pé tó bá mú ìwọ àti girl yẹn, tó bá rí yín yà ní hòhò, ó máa gbé sí gbogbo social media tó yẹ pé àṣírí akọ̀tún síta. Ó lè ràn gẹ́ yẹn gan pé ibi tó yẹ bá ti wà lórí bẹ́ẹ̀dì kó yà yín, kó yẹ ẹ̀yin méjèèjì, á dẹ̀ lò, á dẹ̀ bí ó bá fi gbowó lọ́wọ́ ẹ̀, á gbé síta láti ẹ̀ ti bà ẹ́ lórúkọ jẹ́. Mo sọ tèmi o, tó ń wọ́n rí pọ́nkán, tó ń wọ́n rí pọ́nkán lọ tí ò dá mi lóyún yẹn.
Torí ẹbí kan tí mo sọ fún ẹ kó máa ṣe. Pé ẹni tó bá yẹ ká kọ́ lẹ́kọ̀ọ́ tí a bá kọ́ kò dáa. Wọn bá ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́kọ́ lá ọkọ ẹ̀, mo ti kọ́. Ṣé you get? Torí dì tó wà láàrin mi àti ẹ̀, mo fẹ́ kó end láti ní lọ.
Okay, sir.
Nǹkan tó bá ti need, béèrè lọ́wọ́ mi. Wọn kò mo ṣèlérí fún ẹ pé mọ́tò tó ń lò tẹ́lẹ̀ yẹn, máa tún fún ẹ ní miss.
Thank you, sir. Yeah, thank you very much, sir.
Tó bá tún need anything, pè mí, máa ṣe fún ẹ.
All right, thank you very much, sir. Ilé tí yóò ní dàrú náà, sir. Ẹ ṣé gan, sir. Oh my God.
Later.
Oh my.
Oya ya. Ẹ kí ẹ̀rọ jáde. Ẹ kó lẹ̀ báyìí, ẹ kó lẹ̀ báyìí. Ẹ kẹ́rù lẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe kọ̀ tó rè. Mo ní kí ẹ kẹ́rù yàn jáde, ó dẹ̀ lè kì mọ́nú lébẹ̀ yẹn, wọ́n fúnra rẹ̀ jáde, ẹ gàn ni, ó yà lọ́wọ́ jáde. Ẹ wọ́n jáde. Ìwọ, mo fi ẹ léèyàn, àtẹranko ní ẹ. Ajẹ́kan, mo gbé ẹ sórí bẹ́ẹ̀dì, ó yẹ kí n mọ̀ pé ọmọ lẹ́lẹ̀ ní ẹ, ìwọ.
Chief, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ wo bí irú ọmọ tó jẹ́ kí n mọ̀.
Lọ́fẹ̀ẹ́ kìtì bẹ̀rẹ̀ bá tilẹ̀ pẹ́jọ́.
Ibi bá ń mú ẹ kó o ti bẹ̀rẹ̀. Wọ́n jẹ́ kí n sọkọ fún ẹ o, sórí gbogbo mọ́tò mi tó wà lọ́wọ́ ẹ, kó o wá return ẹ fún mi. Tó o bá kọ̀ láti return ẹ, máa fi ṣe máa gbà lọ́wọ́ ẹ. Ìyẹn simple jù, ó simple. Jẹ́ pé bí Níkẹ́ tó o fi máa kú, tó o fi máa sílẹ̀ wò, tó o bá tún pe aago mi Níkẹ́, wàá ní nǹkan tí màá fojú ẹ rí, ìwọ ọmọ lásán ìkejì ajá yìí.
Fi mi ẹjọ́ tí mo jọ ẹ̀ mo jọ ẹ̀ mo jọ ẹ̀ ayé mi ti bàjẹ́. Tí mo jọ tí mo lọ fọlọ́ bàbẹ̀ yìí, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, mi ní ṣe fẹ́ mọ̀, wàláì mi ní ṣe fẹ́ mọ̀, ẹjọ́ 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 tí mo jọ àyè èmi ti bá mi o. Ọlọ́lọ́ bàbá mi ẹjọ́ tí mo jọ ẹ má lọ.
Kọ́lá, ṣe wà ókè?
Mo wà, mo wà pa àwọn kan wà náà ni. Alpha alpha ọ̀dọ̀ chief tó lọ.
Ṣé o mọ̀ pé ló ṣì ní chief yẹn ṣá?
Ẹ kí ló ṣe?
Chief ti lé mi jáde kúrò nílé. Seriously. Ó lé mi jáde, ó gba kí mọ́tò, ó tún lọ ti store mi.
Bí mi ṣe ń bọ̀ ń bí báyìí, cab ni mo gbé wá. Seriously. Ó ti lé mi jáde. Ó kó àwọn bodyguard wá.
Ní sùúrù, ní sùúrù, má dàpọ̀, má dàpọ̀, jẹ́ ká sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Oní chief ti lé ẹ jáde ní.
Mi ì ṣeré now.
Wọ́n ti ti store.
Yeah.
Wọ́n tún gba kí mọ́tò lọ́wọ́ ẹ̀. So bó ṣe wọ́n bọ̀, cab ló gbé wá. Ah, pẹ̀lẹ́kùnrin, pẹ̀lẹ́. Á wà stressful díẹ̀ o. Ìyá, pẹ̀lẹ́.
Wo bó tẹ̀ ṣe wà yẹn, èmi ti wò ó pé ọ̀rọ̀ ẹ̀ èèyàn ta fẹ́ sun jẹ tẹ́lẹ̀ ni, tó wá lọ fi para, tó tún wá lọ dúró síbi tó ti ń dáná àrò. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So ìgbà tó lọ́n dẹ̀ ti bá mi ṣe tó ti rọra tira ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, kémi àti ẹ̀ continue ibi tá a fi sí. So kò ní sí pé anybody ń ṣọ́ wa.
Èmi àti ẹ̀. Ó sọ nǹkan kan kò yé mi dáadáa.
Yes now.
Àìsọ fún ẹ tẹ́lẹ̀ ni. Ṣe nígbà tí mo kéré, àwọn parents mi ti sọ kinní kan fún mi. Nígbà tí mi náà wá come of age, mo wá realize wípé star, èèyàn gbọ́dọ̀ realize star in life o. Ó mọ nǹkan tó bá ẹ ní ìràwọ̀ mu. Ẹlẹ́dàá mi ò ṣe lẹ́dàá tó máa níyàwó méjì.
Kọ́lá, I don't understand.
Tí n bá ní mi ì ní fẹ́ kú, ikú mi ò lè dá fún ẹ lọ́wọ́ yìí.
Kọ́lá, òun sọ fún mi pé ò lè níyàwó méjì.
Ẹ kò bá star mi mú, ó gbogbo ilé ayé gbogbo.
Kọ́lá, lẹ́nu ẹ̀. Ìwọ ò lè fẹ́yàwó méjì.
Ah ah, kí ló dé tó ń pariwo? Má pariwo, hòtẹ́ẹ̀lì àwà tó ń pariwo.
Jẹ́ kí n pariwo, jẹ́ kó gbóhùn mi, jẹ́ kí gbogbo ayé gbóhùn mi, kó gádà síbi ibẹ̀, kó lè mọ̀ pé ọ̀rọ̀ òṣì ló ń sọ lẹ́nu.
Tó bá gádà o disgrace àwọn kọ́lọ́kọ́lọ́ gbọ́ àtúntẹ̀ tó tún pariwo báwo lè fàpọ́n lé sí, kí ló ṣe tó ń ṣe báyìí náà, kí ló fariwo wìrì?
So,
Farabalẹ̀ jáde ní ilé torí dáàdì mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa sọ pé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn máa ṣe padà sí. Ọlọ́run kí ọ̀rọ̀ forí ṣọpọ́n wájú.
hey!
Ẹ bẹ̀rẹ̀ ní tá a bá dé iná kò tí ì pẹ́ jù.
Kọ́lá, kí ló ń sọ lẹ́nu?
Má wulẹ̀ pariwo, kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run tó bẹ́ẹ̀ gbé ẹrù ẹni bí abẹ́ parí ẹ̀. Ìwọ ló kọ̀rọ̀ bóyá kò sí big deal nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Just tell me you're joking. Are you for real? Wait, wait, hey! Ibo ló ń lọ?
Lọ́jọ́ orí ẹ̀ kò sí kan bá yí ẹ̀jẹ̀ mi tètè rí àríyìn tètè bẹ̀rẹ̀ pa mi lè fẹ́ yàwó bí fẹ́ kí n kú kékeré.
Ó ṣe bí ló ń ṣe, sọ fún mi pé ló ń ṣe.
Ní ìṣeré àlè bí ṣe mọ́ ṣe má ṣe báyìí náà wà lóye fẹ́ ká bẹ̀rẹ̀ náà. Ṣòro kí bá ní máa ríra mọ́ ẹ kọ́kọ́ àyè máa ríra ó yìí wà ní Ọlọ́run ó tó kún tó yẹ ìgbà tó bá di pé wà á rí stable relationship lè máa help ẹ. Ṣé tó bá ní ká mọ̀ nígbà àbíjì bá padà kú sínú ìṣẹ́ ni ọmọ tá a bá bí sínú ẹ̀ kí ló fẹ́ kó jogún? Jẹ́ ká jọ ọ̀rọ̀ bá jẹ́ ká fa stop ẹ̀ náà sọ̀rọ̀ kí n yé ẹ̀kọ́ ní ṣòro yìí lọ sọ́ọ́ di wèrè fún ẹni bó ní bá sọ dédé dédé máa wà báyìí jáde dúró náà.
Ìyá wa.
Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, ẹ jọ sáà kí lè bá.
Ìwọ la wá rí nà tó tún béèrè pé kí la wá ṣe bíbá. Ó ṣáà ti jágbó lọ tó bá ti fi pé bóyá ó fi pé bóyá ó máa parí síbẹ̀ náà ní pé ẹ̀ lè rí ṣọ̀kan mọ́. Wọ́n ti pé ọkọ̀ ti wà láàárín yín náà.
Wọ́n má fọwọ́ ẹ̀ kàn mí o. Òun wá wàhálà o, má fọwọ́ ẹ̀ kàn mí o. Ẹ wo, mo respect yín ni o. Mo respect yín o. Tó bá yẹ pé another person ni, mo mọ nǹkan tí mo lè ṣe o. Mo mọ gbogbo wèrè tí mo lè dánwò bọ́ torí pé ó jẹ́ pé yín ni mo ṣe ní sùúrù tí mo ní yìí o.
Mo mọ̀ ó ṣàìpò ti bẹ̀bẹ̀ òun ló ti kúnlẹ̀ lọ ìlú ń bẹ̀ náà.
Ó ń pẹ́, ó ń pẹ́ kó tó dọ̀bálẹ̀, kó tó kúnlẹ̀, kó tó fò sókè. Tó bá ti rìnrìn òṣì lọ, tó ti ná gbàrà, tó ti ná gbòòrò, ìgbà ló máa padà wálé tó máa bèbè orí burúkú, tó máa bèbè òṣì. Ẹ̀yin náà máa wò náà. Ṣé mo jẹ́ fool ni? Ṣé mo jọ jẹ ni? Don't tell me that, don't talk to me. Ah, ṣé mi jọ jẹ ni?
Ní sùúrù, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà. Mo kẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ojú ọ̀rọ̀ parọ́ mọ́ mi. Kí ló dé, ìwọ òrìrì kúnrin ni? Ìwọ òrìrì kúnrin ni? Ṣé ìwọ ò fẹ́ chief? Ó fẹ́ ní tí mo rí àbí tí mo gbọ́? Kí ló dé tó pariwo báyìí? Wọ́n á méjì lóde o. Ẹ tilẹ̀ máa mú bá ní bàrá o. Ta ló máa tọ́ ìbọ̀dí nínú ìbọ̀dí ẹ̀mí àti wọn ní bàgbẹ́? Ṣé ìwọ ò fẹ́ chief ni? Àwọn èrò ni.
Ṣé ẹ ti gbọ́?
Ó dẹ̀ tó wọ́n bẹ̀rẹ̀ ó dẹ̀ tó wọ́n mọ́ mi. Wọ́n ní òráyè o. Ọ̀gbẹ́ni ìjọba ìráyè wèrè o.
Ṣé ẹ ti gbọ́?
Kí ló fa wèrè o? Bàbá yìí wọ́n ta o.
Ṣé ẹ ti gbọ́ ń sìn?
Ìwọ wèrè gan. Bọ̀dẹ̀ bẹ̀rẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ha ó dẹ̀ yẹ fúnlẹ̀ yẹ fúnlẹ̀ wọn mi. Irú ẹ̀.
Àti kò fanlẹ̀, ṣòro pé mi jọ̀wọ́ ni? Èmi wọ́n kọ́ èmi kó lọ ṣe research ẹ̀ dáadáa.
Yọta ni wọn kọ́. Ta ni wọn kọ́?
Ṣọwọ́ ẹ̀ náà mi ni.
Mo bá lọ sílé o. Má lọ mi sílé o.
Ṣọwọ́ ẹ̀ náà mi ni. Ṣé ẹ ti rí sí i?
Máa fún ẹ mọ́lẹ̀ o. Máa bọ̀ máa lu ẹ̀ tó kú ni o.
Èmi ò kí sọ oníranù bíi tiẹ̀ o.
Àbí kí ló jẹ́? Máa bẹ́ẹ̀ wọ́n á gbọ́ kí ló jẹ́ ní wèrè bẹ́ẹ̀.
Ẹ sọ fún mi. Ṣé ẹ ṣàlàyé fún mi?
Máa bọ̀ mọ́lẹ̀, máa lu ẹ̀ jáde, máa lu ọ̀bí kó kú sí èmi ni tó bá wọ́n máa gbọ́ mi ò fà tó bí mi ṣeré o.
Kọ́lá, ní sùúrù, ní sùúrù, ọmọ tó yẹ lè ṣe oníṣìnà o, kò ṣe oníṣìnà rárá o, bọ́ọ̀ yẹn ṣe rí mo mọ̀ o.
Ẹ àṣìṣe àbíkí náà ń porúkọ tiẹ̀.
Abdulaziz ni sir.
Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dáa ká máa kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ṣẹ́gẹ̀tì ẹ Kọ́lá wọn ló ṣe ìyàwó pé ṣèyàwó, ó wọ pé òun ò rí ìyàwó èèyàn gbà, àfi ìyàwó èmi ṣe fowó ní kókó. Kò dùn mí o, àmọ́ kò fẹ́ kẹ́ jẹ́ ká play game kan fún un. Ẹjọ́ kí ni game yẹn ni pé ṣe rí ọmọ yìí, kò sí nǹkan kan tẹ́mi fẹ́ fi ṣe. Ṣe get mi? Àpò kọ̀ọ̀kan fẹ́ kẹ́mi àti ẹ̀ ká díbọ́n pé kẹ́mi àti ẹ̀ jíjọ ń fẹ́ra wa. Ó ti gbọ́. So kí Kọ́lá yẹn náà wá lè mọ bó ṣe ń rí lára.
Pé téèyàn bá níyàwó kan tó bá ń gbéyàwó ẹ̀ kiri, tọkọ léèyàn dẹ̀ mọ̀ sí, kó náà lè fìlì ẹ̀ kó mọ bó ṣe ń rí.
Ó lójú ọkùnrin tó máa rí wa rẹwà báyìí ẹ tí tọ́jú ẹ̀ máa tí ó lè máa sí nǹkan báyìí.
Azeez, jẹ́ kí n jẹ́ kí nǹkan kan yé ẹ. Ìyàwó tí mo fẹ́ sílé rẹ̀ wà tó dẹ̀ wà òkè. Àmọ́ mo kàn wò pé mi mọ nǹkan tó kàn tiẹ̀ ṣe mí. Kí n kàn wò pé ọmọ yìí ó yẹ kéèyàn lè tọ́jú ẹ̀, kéèyàn fowó bá lò. Ó wá sọ rẹ̀ di ọmọ orí ẹni téèyàn bá gbé sórí bẹ́ẹ̀dì ayé bọ̀. Ìjọ mélòó mo ṣe lọ ni mo ṣe lọ sí Canada kí n tó dé, ó ti yàn lè. Kí n wá sọ pé bóyá pé nǹkan yẹn ń ta mí lára, kò ta mí lára torí ìyàwó lé mi wà òkè. Mo kàn wò pé bóyá pé Ọlọ́run rán mi sí kí n kàn jíṣẹ́ fún ẹ bó ṣe wá ṣe ilé ayé ara ẹ̀. Ṣé géèmù tí mò ń sọ yẹn gangan gan rèé? Ẹ jẹ́ kó mọ̀ kémi àti ẹ̀ máa yọ kémi àti ẹ̀ jọ ń ṣe wọlé wọ̀de. Nǹkan tó bá fẹ́ mo rẹ́dì láti máa ṣe fún un. Kíkọ́lá ẹ̀ dẹ̀ máa rí wa, tó bá ń rí wa tó rí bó ṣe ń lọ, ẹ̀hẹ́n, á lè yí òun náà sí pé ah, kéèyàn gbáyàwó yàn kò dáa. Gbàjà, mo promise ẹ, nǹkan tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, màá máa ṣe fún ẹ. Tó ti yé? Mo dẹ̀ máa máa rìn síbi tí Kọ́lá náà bá wà, á lè máa rí pé mi àti ìyàwó òun ṣe wọléwọ̀de. Kọ́ wá rí kéèyàn fàdà gẹ́rẹ́ ẹ̀ wò kó o bó ṣe máa ń rí.
Ẹ ṣe fún.
Kí ló ń ṣe ẹ̀rù ń bà ẹ́? Má bẹ̀rù, mo ti gbọ́ nítorí bá ti fẹ́ béèrè lọ́wọ́ mi, agbára Ọlọ́run.
Ẹ kò ní chief fẹ́ rárá rárá, mo mọ̀ máa sọ fún ẹni nítorí ìwà òkìwà tó máa wù o máa bí pọ̀ nìkan ló mọbìnrin tó sì ni, so mo fẹ́ kó kọ́ gbọ́ ni wọ́n tiẹ̀ wọ́n lò ní bínú ṣe ti gbọ́ kí àbá mi fà mọ́ra.
Tó bá wù mí dáadáa, wàá mọ̀ kí mi jẹ́ tó lè fi ìyàwó ẹ̀ lẹ̀ for any reason in this world. Ogun ni bí ẹ dì bí ẹ fún ọkọ̀ ilé kẹrù lè tẹ̀lé ọmọ yẹn. Ó yẹ kí n ti fúnra ẹjọ́ tí mo ti jẹ fúnra ẹjọ́ tàbí ti padà bàjẹ́ báyìí. Mo fi Ọlọ́run bá bẹ ìyàwó mi jọ ní tó já sọ̀rọ̀ ni.
Tẹ́ bá ti ṣòṣì yín tán, èṣù náà lẹ máa parọ́ mọ́. Èṣù tó jókòó jẹ́jẹ́ tiẹ̀, èṣù yẹn náà lẹ máa padà parọ́ mọ́. Ìgbà yẹn lẹ máa ní wọ́n lògùn fún yín. Tí ò bá ṣe pé ojú kòkòrò ó wà nínú blood ẹni, ogun kọ́kọ́ ò lè mú ẹ. Aláìní ìtẹ́lọ́rùn. Wọ́n ní ẹ sí mi láìpẹ́ mi láìpẹ́ mi láìpẹ́ ọ̀nà wọn
Fàmọ́ra máa ṣe fàmọ́ra.
Mi láìpẹ́.
Wo ẹ wọlé, èmi á lè máa tó tiẹ̀ máa rí ẹ.
Jọ torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi ń bẹ láti nǹkan. Ẹ ó dẹ̀ jọ fún mi ní second chance, jọ torí Ọlọ́run.
Second chance? Má wàá wèrè o. Ṣùgbọ́n kí mo rán sọ lé kò sẹ́ni tó gbóhùn wa. Má wọ iṣu o, fi báàgì mi lẹ̀.
Ṣé torí owó yìí ni? Owó ń bọ̀, Màjá, owó ń bọ̀.
Tó bá ti dé kò pè mí, nísìnyí tí o ti sọwọ́, èmi ò lè dúró sí ìdí ìṣẹ̀ṣọ́ ti gbọ́. Fi báàgì mi lẹ̀, olóṣì akóṣìbẹ̀rẹ̀ o, kò lówó rí.
Jọ torí Ọlọ́run, owó ń bọ̀ sẹ́. Ó mọ̀ pé mi kì í ṣe ọ̀lẹ. Tó bá tiẹ̀ máa lọ, ó fẹ́ fi mí sílẹ̀. Rótọ́mọ́ tó wà láàárín èmi àti ẹ, tó bá tiẹ̀ jẹ́ pé kò ju oṣù 6 lọ.
Kí n kó tọ́mọ oṣù 6, torí pé kó tó pọ́ṣù 6 gan ló jẹ́ kí n dúró. Ó ti mú yín oṣù 6, ó ti tó. Tó bá ti dàgbà kó gbé wá, tó bá dẹ̀ gbé wá, mo fún àtòkú àtàyè ẹ̀.
Ẹ tútù bẹ̀rẹ̀ ìyàwó àtọkọ yín lójoojúmọ́ ṣáá, kí ni, kí ló dé, kí ni wàhálà yín gan-an?
Bàbá, ẹ jọ̀gbá tá a sọ̀rọ̀ ṣàpè yín ni kí n ti yín ẹbẹ.
Nínú ilé mi, èmi ni láńlọ́ọ̀dù nínú ilé yìí.
Bẹ́ẹ̀ ni, ẹbẹ.
Ṣé ẹ máa máa jà, máa máa wò yín níran ni? Ariwo yín là ń gbọ́ ládùúgbò ní gbogbo ìgbà, kí ló dé?
Ẹ ṣe pàṣẹ máa ń gbẹ pé olóṣì ìjọba yìí méjèèjì.
Ó dẹ̀ tún bínú lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ń bá mo ń bá sọ̀rọ̀, ó dẹ̀ tún bínú lọ. Ìwọ ni kò ṣe sùúrù o, ìwọ ni kò ṣe sùúrù, ṣe sùúrù o.
Ọ̀rẹ́ mi, ṣé kí a má parọ́, party yẹn yẹ wá, party yẹn make sense. Mo ṣẹ̀ wá gbàgbà wa gan ni biggest girls in town. Orí báwọn ladies yẹn ṣe ń wò wá. Wọ́n wò wá pé àwọn wo lélẹ̀, àwọn angels wo rè, ṣé wọ́n ṣe ẹ̀kọ́ wọn dé láti heaven
Ìwọ náà rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi.
Ṣé ká máa pààrọ̀? Ó dáa kéèyàn máa date èèyàn gidi. Wọ́n kàn máa tẹ̀lé àwọn I never shop yẹn.
For me.
Ah, that reminds me, Níkẹ́, gbórí ẹ̀ sókè kí n bẹ̀ sọ. Sórí tí ayé bá ń fẹ́ ni, a máa ń rọra ń jayé ni. Nítorí pé kí ni, ayé ò fẹ́ ni fọ́rọ̀ bí òṣòrí ẹni. Kó wá dúpẹ́ lọ́wọ́ orí ẹ tó gbé ẹ kó chief. Bó ṣe ń tọ́jú ẹ, èmi ò ti expect pé chief lè go to this length with you. You understand? But hey, ìwọ ni màá bá sọ̀rọ̀ o. Torí mo mọ̀ ẹ́ o, ọ̀rẹ́ mi, àjọmọ́ra wa. Àjọmọ́ra wa dáadáa. Mo mọ̀ ẹ́ pé tó bá ti rí fine boy báyìí, ojú ẹ̀ máa ràn sókè ni. Kó lọ jẹ́ kó rí ẹ pé ó mọ̀ pé ó máa ń rí ẹ̀ṣà èèyàn tó ti bímọ kan kó tó lè rí èèyàn gidi. The only thing tí mo lè ṣe fún ẹ òun ni pé kí n fún ẹ ní advice Kó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run, take to the advice, okay?
Wo ọ̀rẹ́ mi jọ nítorí Ọlọ́run èmi.
Báyìí pé bí chief ṣe ń ṣe fún ẹ yìí, òun náà ni ọ̀rẹ́ ẹ̀ ṣe ń ṣe fún mi. Inú mi á dùn náà.
Fine boy looking malato, ebi ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ṣòkòtò wọn tó ti rìn yẹn, ebi ló jẹ́ kí ṣòkòtò wọn ti rìn. Èmi á kúrò nínú owó, máa bọ́ sínú òṣì. Ẹlẹ́dàá mi kọ̀. Ẹni tó máa sọ tó lórí burúkú lọ ń wá. Gbogbo nǹkan tó wà lórí mi kò yọ ṣẹ́jú kan fún wọn láti sọ mí di wèrè. Èmi á kúrò nínú oríire, máa lọ bọ́ sínú òṣì. Àwọn ebi náà. Ẹni tó máa sọ tó lórí burúkú lọ ń wá. Ká ní pé mo mọ́ ní kúnlé sí mo bá wa lọ, mo kúkú ti bímọ ẹyọ kan fún ẹ. Ayé mi wá máa bàjẹ́ báyìí ni. Kúlélé Ọlọ́run máa ṣàánú mi o. Ìbáyé mi ṣe máa bàjẹ́ lélẹ̀, ta ló fẹ́ bá mi wá Kúnlé o?
Mama, mama, mama dáa.
Daddy.
Sọ orí bí mo jókòó látẹ̀ẹ̀kan.
Ah, bàbá ìwà ń bẹ̀.
Ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Màmá dà?
Màmá ò sí lọ, ti lọ sọ́jà.
Màmá ò ti jáde. Ẹni tí ìgbà ọlọ́mọdé.
Ó máa pẹ́ díẹ̀ o.
Ẹni tó sọ fún mi ni pé tí n bá ti débi pé màá bowó lẹ̀ pé bọ̀ tí n bá ti bá wọn màá bẹ̀ kó rẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀.
Èwo ni ẹ o?
Sọ àrẹ ìyá ṣáàbí mi ò ní gbowó oṣù ni, sóṣù ti parí ni, àní gbowó ṣọ́ọ̀bù ni.
Àwọn bá mi sọ̀rọ̀ owó ọ̀kan.
Daddy, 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 ẹ káàsán.
Alẹ́ bèrè o.
Daddy, chief ti lé mi jáde, ẹ jọ̀ọ́, mo wá bẹ̀ yín ni.
Mi ò mọ ẹni tó dúró yìí.
Daddy, ẹ̀yin mi nìkan ọmọ yín ni, ẹ jọ̀ọ́, daddy.
You see mi rí?
Daddy, ẹ jọ̀ọ́, chief ti lé mi jáde ńlé ni, ẹ jọ̀ọ́.
Tó dá mi mọ̀ ni.
Daddy, mo ṣàṣìṣe ni o.
Mi ò mọ kí ló ṣẹlẹ̀. Líkẹ́, líkẹ́, èjì tiẹ̀ yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ ọkọ yọ̀kẹ́ yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí sọ́tẹ̀. Níkẹ́, tí ọmọdé bá kọ yé àná, àgbàlagbà fìtàn balẹ̀ sórílẹ̀ ayé. Ọkọ àárọ̀ tó kọ́kọ́ fẹ́ náà, orí burúkú yìí náà ló ṣe kó mẹ́. Nígbà tí yẹn ní jẹ́ kájọ plan life wa, kájọ plan future wa together, ká lè jọ achieve. Olóòṣèṣù lérè ọlọ́ṣogbo ló wà. Ọlọ́run wá fún ẹ second chance, ó gbé e sí ọ̀dọ̀ ọlọ́ṣogbo, which is chief, tó ṣí ṣọ́ọ̀bù fún ẹ, tó ra mọ́tò fún ẹ, tó ń gbádùn ayé ẹ. Àbí o tó wá ń jàwé ẹgbẹ́ mọ́ chief lára, o ṣe sádà attraction mọ́ chief lára, àbí ọkùnrin wo ló lè gbàrú ẹ̀? Ó tún jọ lójú àmì ló fi lè jáde tó ẹ pè mí nínú kí n pẹ́ tàbí kí n fọlọ́pàá mú ẹ. Nígbà tíjọba ẹ dé àgbàdo ẹ, ọmọ pẹ́ni tí ẹni abájẹ́ nínú owó ẹ̀ ó lè lámọ̀ ló nínú rẹ̀. Gbogbo àtọ́ wá bí 10,000 náà mo jẹ́ rí, 10,000 two ₦250 ni mo jẹ́ rí láyé yìí. Tó bá yẹ pé o invest fixed deposit mi nígbà tó ń rí owó gbà lọ́wọ́ chief, problem tó ní ìsìn ó ti di problem àwọn méjèèjì. Gbogbo àtọ́ believe wípé o lè dájẹ́, o máa dákú náà ni.
Ẹ̀rọ ọlọ́ba mi bẹ̀ chief, ẹjọ́ mi ní ṣe.
Ìwọ lọ bẹ̀ chief.
Mi ní ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ kí n gbẹ́ láyé mi. Mi ò bẹ́ yàn. Ẹni tó ń bẹ lọ́hùn yìí bẹ́ yàn. Mi ò mọ yàn bẹ́. Má sọ mi o.
Daddy, ẹjọ́, daddy, ẹjọ́, daddy, ẹjọ́.
Má sọ mi, má sọ mi o. Ṣé wàá rí inú ilé yìí? Mi ò jogún ẹ o. Bàbá mi ò fi kò fi toothpick lẹ̀ fún mi. Toothpick tẹ́ fi ń ta yín báyìí, bàbá mi ò fi lẹ̀ fún mi. Èmi mo ṣe wàhálà kí n tó lọ náà lọ ṣe wàhálà tiẹ̀. Mi ò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ anybody.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, bàbá? Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ṣọ́ pé yín ni sà.
Ariwo yẹn pọ̀ díẹ̀.
Ní ṣọ́ọ̀bù tí mo gbà tí mo kọ́. Àbúrò yẹn dàbí ṣọ́ọ̀bù tẹ̀ sanwó.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Àbí máa fọ́ kí mẹ́lẹ́ rí. Àbí kan ṣe èmi lè dọ̀bálẹ̀. Mo sọ orí dọ̀bálẹ̀ tó ń dọ̀bálẹ̀ farabalẹ̀ sórí dọ̀bálẹ̀ yẹn bígbà tó ń act ni. Sórí dọ̀bálẹ̀ ló simple jù fún yẹn láti ṣe dọ̀bálẹ̀ àbí. Ó easy fún mi kò ní ìwé rẹ̀.
Kí ló lè tó yìí? Kí ló lè tó báyìí? Kí ló lè tó báyìí? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde bàbá.
Lọ́sìn.
Sir.
Lọ́sìn.
Mo ń gbọ́ ti yín.
Lọ́sìn, ẹ̀mí ló pè é.
Ẹ̀mẹ́ta.
Wíwá tí mo wá síbí lè ní mo wá bẹ ìjà ni o. Because gbogbo nǹkan tí mò ń gbọ́ láàrin wa àti òní kókò tẹ̀mí lọ́rùn o.
Ẹ sà, kò sí ọ̀rọ̀ tí wọ́n lè bá ọmọ ìyá ẹ̀ sọ tàbí tí wọ́n lè bá ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn sọ tí mi ò tí bá owó ní kókó sọ. Bẹ́ẹ̀ tó ní owó ní kókó kì í gbọ́rọ̀. Ah, tí a bá nílé owó ní kókó dàrú, ṣé lè tèmi dàrú ni? Ká ní pé ṣe ni ọ̀dọ̀ mi náà mi báyìí dàrú la lè sọ pé ah, irú ló ń borùn bákan náà ni wọ́n jọ ń ṣe. Bẹ́ẹ̀ no, bẹ́ẹ̀ tó wọ́n ní kókó tẹ́ ń wò yẹn, kò sí nǹkan tẹ́ lè bá sọ láyé yìí tínú ẹ̀ ló máa ṣe, especially tó bá ti ní ṣe pẹ̀lú obìnrin yẹn. Kò sí nǹkan tí mi ò tí bá sọ.
Èyí tó ń sọ pé ó máa gbọ́ kò ní gbọ́ yẹn. Ìwọ àti oníkókó five and six nìyí. Òun fẹ́ ṣe ní káàkiri gbòòrò, gbogbo ohun tó ń dánwò pátápátá ni mo gbọ́. Gbogbo ẹ̀ ni mò ń gbọ́.
Ẹ sà, Five and six ni wá bẹ́ẹ̀ tí ilé tèmi tó. Kí ló dé tóun ò lè copy tèmi kí ilé tiẹ̀ náà tó? Èmi ò lè ṣe ìyàwó mi bóun ṣe ń ṣe ìyàwó ẹ̀ yẹn náà. Kí ló dé tó gbé girlfriend gorí ìyàwó ẹ̀? Kọ́ tí mò ń sọ nìyẹn, kò dẹ̀ sí nǹkan tí mi ò tí bá sọ.
Ó dáa, nǹkan tó fẹ́ kó bá mi ṣe ń sìn ni pé wàá lọ sílé Owó ní Kókó yẹn, wàá lọ bá mi settle ọ̀rọ̀ wọn, because tó dé ó ti sú èmi náà fún ara mi lọ́sìn.
Ẹ gbọ́.
Òun fi mi rẹ́rìn ni.
Mi ò ní tàn yín, mi ò ní lè ṣe yẹn. Bẹ́ẹ̀ ni ìyàwó tó wà nílé Owó ní Kókó, ó ní respect fún mi tó yẹ pé in fact ó máa ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀ ní anytime tó bá rí mi. Kí n wá lọ síwájú ẹ̀, "Ah, ìyàwó, má bínú o, ọkọ ẹ̀ ń ṣe báyìí."
Nǹkan tèmi náà rò tí mo fi wá sọ́dọ̀ ẹ̀ gangan nìyẹn.
Kò tí ẹ gbọ́dọ̀ mọ̀ pé mo mọ̀ pé ó ní girlfriend níta. Ẹ mọ̀ pé ó máa sọ pé nǹkan kan náà ní wá nìyẹn, pé omi ìpè mi náà ní girlfriend, pé bí ọkọ ń ṣe ń ṣe tí ò tọ́jú òun lèmi náà ṣe ń ṣe ni mi ṣe tọ́jú ìyàwó mi, pé ọ̀rẹ́ jọ̀rẹ́, ìwà jọ̀wà. Ah, mi ní lè ṣe yẹn sà. Ẹ sà, ẹ̀yin ní ẹ̀gbọ́n Owó ní Kókó.
Owó ní Kókó.
Ẹ mọ bí wọ́n ṣe fẹ́ra wọn, ẹ mọ ìbẹ̀rẹ̀ wọn. Ẹ̀yin lẹ máa pe àwọn méjèèjì gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Owó ní Kókó, ẹ wá bá wọn yanjú ọ̀rọ̀ yẹn. Bó bá jẹ́ kẹ́ ẹ bẹ ìyàwó ẹ, ẹ sà, ẹ bẹ̀ ẹ́ kí ilé ẹ lè tò. Èmi ò, ah, obìnrin yẹn respect mi ní lè ṣe.
Nǹkan tó yẹ kó fi sọ fún arábìnrin kan ló fi ń sọ fún yìí o, torí màá gbọ́dọ̀ tí arábìnrin tó ti wọnú ilé Owó ní Kókó ni ìgbésí ayé Owó ní Kókó ti dá o.
Wẹ́, èmi ò ṣe ìyàwó tèmi bẹ́ẹ̀ yẹn o, Ọlọ́run dẹ̀ rí.
Ó ṣe, mo dúpẹ́ lọ, ẹ̀ máa mọ bó ti máa ṣe sí i.
Ẹ rà sà.
Àmì ló wà náà nílé ìmọ̀ o. Gbogbo ogun tó ti lọ kò tún ní gbérí mọ́ o. Gbogbo ogun à ń bára ẹni jà, à ń fẹ́ra ẹni ṣépè, à ń kó dìmú kò ní ṣẹlẹ̀ nínú ilé ìmọ̀ o. Ogun tó dẹ̀ ti ṣẹ́ kò tún ní gbérí mọ́ o. Ìwọ ń fẹ́ kojú ọ̀rọ̀ mi sí báyìí o. Ṣọ́ra àwọn ọmọ tó lọ ké sókè òkun yẹn, ó wà ní nǹkan tó ń fàjà nínú ilé yìí o. Ń fẹ́ lọ kó lọ dá àwọn ọmọ yẹn padà. Tó ń gbà tó bá ti rìn anùmọ́dàrú tiẹ̀ lọ, wàá wá fi odindi ìyá ìwà fi lé oníkan lẹ̀ sínú ilé. Ṣé kó máa bá àwọn ọ̀dọ́ ṣe dà, kó máa bá àwọn tó kó síta tó ń jẹ́ mìgáàdì, kó máa bá wọn ṣeré ni?
Ẹ ṣáà bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀.
Ẹ wo ẹ ọ̀nkú, ṣé rí gbogbo ètò sọ yẹn, irọ́ ló ń pa o. Ó kàn ń ṣe bí ìgbà tó yẹ pé bóyá òun ti repent and all that. Tẹ́ bá ti kó bíbá yìí sí, òṣì yẹn náà ló tún máa bẹ̀rẹ̀ sí ní ẹ àmì kí ló fi mí rò? Ṣé mo ti darúgbó ni? Ṣé arúgbó ni mí bí mo ṣe wà yìí ni? Kẹ́hìn fi rú mi yìí lẹ̀ ń lé kó máa lọ máa bá ohun tí ó sọnù ẹ káàkiri. Kí ni gangan tó wá? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ, kí ló wá káàkiri? Kí ló wá kiri nígboro? Kí ló wá?
Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kódà bá mi káwọn ọmọ mi padà wá, kó bá káwọn ọmọ mi wá.
Ó dẹ̀ mọ nǹkan tó tọ́, ó mọ ohun tó dáa, tinú ẹ̀ ló ń ṣe ni. Bọ̀ máa ń fàsìkò mo fi ń paláṣẹ ni, mi ò dálábàá fún ẹ. Ṣọ́ra ọmọ tó lọ kó sókè òkun yẹn, ń fẹ́ kó padà sínú ilé yìí. Nígbà táwọn bá wà ní ilé yìí, ìwọ náà gbèsè ìrara tó ń gbé yẹn, bóyá ojú wà ní tiẹ̀ lójú àwọn ọmọ ẹ̀.
Ìyá Bọ̀sún, Ìyá Bọ̀sún, má bínú torí Ọlọ́run jọ̀ọ́. Mo promise ẹ, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run jọ̀ọ́. Mo fọlọ́run ọba bẹ̀, mo fẹ́lẹ́ dá àwọn ọmọ wa bẹ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Jọ, ìyá mi, jọ.
Ẹ mọ̀ wípé àwọn ọmọ mi tó bá pẹ́ wọ́n wà lé ni, ṣé ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́ máa bá sọ̀rọ̀ àbí mo fẹ́ lọ máa pe megad? Ṣé mo máa bá àwọn ọmọ mi gangan, máa bá wọn máa sọ̀rọ̀ pé à nítubí inú bí èmi àtàwọn ọmọ ohun tó bá ń dùn mí, wọ́n ṣe é ṣe kí n sọ fún ọmọ tí mo bá bí. Ṣé àwọn ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́ sọ fún ni?
Má bínú jọ, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ yà gbọ́ jọ. Ẹ yẹ kó tán síbẹ̀, wọ́n fi sọ pé kó tán síbẹ̀ ni o.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ méjì kẹ́ pe àrò ọ̀dọ̀ finú ìfẹ́ ní kẹ́ máa fi ara yín lò nílé yìí o. Mi wá sílé wàá parí ìjà ọkọ̀ mọ́ o. Tí mo wá ní ilé yìí, mo wá bá ń ṣe nǹkan ayọ̀ ni o. Òun tẹ́ fi ojú àrọ̀ yín kojú ẹni fífi inú túká o. Ọlọ́run àdẹ dúró tì yín. Pé màá jẹ́ mi gbọ́dọ̀ gbọ́ nǹkan kan mọ́ o. Lẹ́yìn bá gbọ́ nǹkan dáadáa ni kí máa gbọ́ mi báyìí o. Ìtí mo parí ìjà nílé o ti tó o. Mi wà bí wàá parí ìjà mọ́ o.
Ta ni ẹ? Ó ga.
Ìwọ. Bó ló ń lọ?
Àwọn ọmọ ilẹ̀ tí ń ṣoṣá mọ̀. Èmi ò lè dá sùn náà, mo gbọ́dọ̀ sùn lébi.
O ò lè dá sùn. Kí ló wá ṣe ń street sí ẹ̀dùn náà? Kí ló wá ṣe ń street ní
Ọ̀gbẹ́ni àwọn.
FM. Òun ìkó ṣe wà lẹ́nu business.
Àṣà ni para wa.
Ọ̀gá. Ẹ jẹ́ wọlé wọlé wọlé, jẹ́ ń gbé ẹ, jẹ́ lọ drop ẹ.
Bọ̀ ò lè change. Àfi sùúrù jàre.
Wọlé kí n gbé ẹ. Ṣé ibi tó ti wá ń mọ àwọn ẹja ìrírí?
Àwọn ọmọ báyìí máa ń ṣe láti ọmọ báyìí máa ń ṣe láti gbà yẹn náà. Ó mọ̀ náà. Ṣùgbọ́n orí ẹ wàá kú sórí ẹ fún mi tán.
Àbí tí báwo?
Àjọ ó mọ̀ wí nígbà tí mo dẹ̀ ti rí MC, jẹ́ kí èmi náà jẹ́nu ọlá ẹ̀. Ọlọ́run ti ṣorí ẹ fún ẹ. Jẹ́ kí èmi náà jẹ́ ń bẹ̀. Dúró, ọmọ kan pé mo kàn fẹ́ gbé, wàá kàn jọ drop mi àti àní máa gbọ́kadà sí ìsìn mo ti rí ẹ. Kò yẹ báyẹn.
Òun mí pé o fẹ́ gbé ọmọ kan sí kí n lọ drop ẹ.
Àbí wọn náà fẹ́ kí n gbé kan fún ọ?
Irọ́, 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 ajé, ajé kò gbà, ajé.
Àjọṣe tẹ́lẹ̀ náà ṣáà ni.
Ẹ gbá yín ní ọ̀rẹ́ mi.
Ó ga o.
Kì í ṣe ń sìn.
Ó ga o.
Ẹ ní wàhálà, jẹ́ kí n ṣé wàá sáré wọ ọmọ kan bẹ́ẹ̀ bọ̀, jẹ́ kí n ní kò yẹ. A lè máa ṣe báyìí báyìí. Ó yẹ kó ti change. Òun náà wò mí náà. Ó yẹ kó ti change.
Àṣà òun jáwọ́ nù lè díẹ̀ díẹ̀ náà làwọn jáwọ́. Olùbó easy láti kàn jáwọ́ báyẹn ni.
Díẹ̀ díẹ̀ náà làwọn máa jáwọ́.
Díẹ̀ díẹ̀ ni.
But nítòótọ́ nítòótọ́, ṣé life mi ò wọ̀
Ẹ ó wù mí, but ṣé mo kò easy náà, kò easy.
So n fi yé mi sìn pé lẹ́yìn eléyìí.
Ẹ jẹ́ kí n tiẹ̀ ṣe léyìí, bó tiẹ̀ jẹ́ lé for the last time.
Lẹ́yìn eléyìí.
Ẹ kí n fi lè ṣòro àṣẹ lọ kò yẹ.
Promise o.
Ẹ nà ó.
Promise o.
Ẹ ẹ
No wàhálà.
Jẹ́ fi lè ṣòro àṣẹ lọ.
Ok, mo ti gbọ́. Àwọn ọmọ sọ́nà òní wọn.
Mo rú àgbogbo yẹn.
Níkẹ́, ìyá fẹ́ràn mi.
Ṣé o mọ̀ rí ni?
Àbójú ẹ̀kọ́ ni mo ń wò yìí.
Bó ló ti mọ̀ rí?
So, mo jẹ gbèsè, mo jẹ gbèsè. Ṣó fẹ́ sẹ́ pé òun mọ Níkẹ́ ni?
Ṣé o kọ́sọ́mà ẹni?
Kọjú sí ìbà. Níkẹ́ lélẹ́yìí. Ẹni tó bí fẹ́ràn mi fún mi nìyẹn. Ìyá fẹ́ràn mi.
Irọ́ o.
Ah! Olóhùn mọ̀. So, gbogbo mi ò lè ṣe sùúrù, mi ò lè ṣe sùúrù. Ọlọ́run ṣògo ni mo sọ, Ọlọ́run ṣògo ti tẹ̀lé lé. Ọjà alẹ́ àbí? Ah! Jẹun ojú ẹ̀ ní. Tí ah, òun náà mo gbé, mo gbé, mo gbé, mo gbé. So, iṣẹ́ tó ń ṣe ń sìn ni. Adéníkẹ́, just look at me. Adéníkẹ́, I'm now a big boy. Gbogbo nǹkan tó ń sọ ń gbà ẹ pé o lè ṣe sùúrù, mi ò fún ẹ nígbà, mi ò fún ẹ láwo. Ṣé o torí mi ń sìn?
Abeg ta.
Tó bá dé garage mi, this is the fault of my car. Ṣó yí ẹ? Ìwọ rẹ̀ láyé. Look, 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 take a look at yourself.
Ìwọ ó sẹ́ràn jọ̀bọ̀jọ̀bọ̀ nù, omi Daniel. Ó ti jẹ́ tán.
Useless girl. Wo, jẹ́ ká lọ.
Na mama.
Bad market. You dey mad. Na your papa you dey talk to, no be me, aṣẹ́wó.
Na no well, idiot. See as na be old winch.
Aṣẹ́wó ọlọ́mọ kan.
Ọ̀rọ̀ rẹ o, ẹ ò rí.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbọ́ o. Àwígbọ́ o, àfọ̀gbọ́ o, ló ń múni tí kábàámọ̀ bọ́nu bọ́nu bọ́nu.
Adéníkẹ́ sójú ẹja, sójú ẹja, sójú ẹja.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbọ́.
Ẹ ti já.
Ṣó ti já, ṣó ti já, ṣó ti já, ṣojú ẹja.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà o. Àwí gbọ́ o, àfọ̀gbà o. Ló mú ní tí kábàámọ̀ bọ́nu bọ́nu bọ́nu.
Ṣojú ẹja, ṣó ti já o.
Ṣojú ẹ ti já.
Ṣojú ẹja, ṣó ti já o.
Ṣojú ẹ ti já.
Ọ̀rọ̀ rẹ o, ẹ ò rí. Ọ̀rọ̀ rẹ o, ẹ ò rí.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà o.